Nìyó. Aláya.
Ẹ gbọ́ káàkiri.
Sẹ́rí ìgbà tí mo fọ mọ́tò, nígbà tí mo tún wá fọ tán, mo nu gbogbo ẹ̀, mo tún wá fọ, mo wá mú kọ́kọ́rọ́, mo wá fi kọ́kọ́rọ́ sí orí kínní orí tébù, èmi wá jáde, mo wá ṣọ́dọ̀dọ̀ ṣọ́ọ̀tì dọ̀.
Mo mú kí wá síbí. Yà mú kí ẹ fún mi.
Kò sí kọ́kọ́rọ́ ń bẹ̀ sà.
Kò sí ṣó àfẹsẹ̀ ara ẹ̀rìn kúrò níbí ni.
Ẹ mú náà mú.
Bọ̀ kí ló tó tí Òkèlè ń sọ̀rọ̀ tẹ́yìn tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí? Kí ló ń ṣe ẹ́ ná? Wọ́n ń sọ̀rọ̀ tó serious, ó dà pé o understand nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ tó serious tó máa oúnjẹ sórí table dẹ̀ ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí. Kí ló tó ṣe bí àjẹ́? What's the problem?
Ẹ filẹ̀, ṣé wọ́n sọ fún ọ pé odi làwọn tó ń translate ọ̀rọ̀ mi fún wọn?
Kọ́kọ́rọ́ mọ́tò dà?
Daddy yo, mi ò rí kì, mi ò rí. I didn't see.
Èmi Daddy Yo.
He's here now.
He's here now. He's here now.
He's here now.
Ah. Èmi Daddy Yo is here now. Àbí? Sórí, èmi Daddy Yo.
Ó lè sọ̀rọ̀.
Ó ti sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀. Mo ní kí ìdà, ó ní Daddy Yo is here now. Èmi ní Daddy Yo. Kò bá mi ṣeré o. Mo dẹ̀ sọ fún ẹ bí meeting tí mò ń lọ fún ẹ bó ṣe important tó fún life mi. Ó dẹ̀ sọ fún mi pé Daddy Yo. Ṣó ti yẹ ẹ́ sìn? Ó fẹ́ kí n lose àbí? Gbogbo nǹkan tí mo ti ṣẹ́ fún láti gbé, ó fẹ́ kí n lose ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Èmi ní Daddy Yo.
No, ọ̀gá, ọ̀gá, ẹ ní sùúrù. Ṣé nǹkan tí mo tẹ̀ láti sọ ni pé ṣé rí
No, ní sùúrù. Hello.
Mo ní mi ò rí kì.
Hello.
Nǹkan kọ́ ni Daddy Yo.
Máa gbọ́.
Pé Daddy Yo.
Ní sùúrù. Mo ní sùúrù. Ní sùúrù. Mo ti fún ẹ ní àǹfààní tiẹ̀. Mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ nígbà tó yẹ kó serious pẹ̀lú mi. Òun pè mí ní Daddy Yo. Ní sùúrù, ní sùúrù. Ṣé mi Daddy Yo? Èmi Daddy Yo is here. Àbálẹ̀ gbọ́dọ̀. Bàbá gbọ́dọ̀ sí tọ́ bá mi sọ̀rọ̀. Mo sọ fún tó important life mi, ó sọ pé Daddy Yo is here. Mi ò lè take it easy o. Mi ò lè take it easy. Mo sọ bí mi ti ṣe important life mi tó. Àwọn èèyàn dúró dè mí bẹ́ẹ̀ náà, ó ní kí take it easy.
Ọkọ mi, kí ló ṣẹlẹ̀?
Mi ò rí káàkiri náà, ó rí náà.
Mo ti wo gbogbo inú ilé, mi ò rí key yẹn. Mo wo bedroom. In fact, mo tún lọ wo kitchen bóyá ṣe mistake drop síbẹ̀, bọ́ mi ò rí.
Ebi ṣé kọ́kọ́rọ́ mọ́tò wa já gẹ́rẹ́ ni? Because mi ò understand.
Àbí nínú ilé yìí.
But ọ̀rọ̀ yìí ò le tó bẹ́ẹ̀ yẹn náà. Ó fi pé mọ́tò mi wà nílẹ̀, ẹ dẹ̀ mú key, àbí? Dẹ̀ máa gbé mọ́tò máa lọ síbi tẹ́ ń lọ.
Ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Kì í ṣe mọ́tò táwọn wá kọ́kọ́rọ́ ẹ̀ náà ló ti block gbogbo mọ́tò tó wà nínú ilé ni.
Mi tiẹ̀ wá rí o bẹ́ẹ̀ yẹn ṣá.
Nǹkan tó lè fẹ́ lọ ṣe yẹn dẹ̀ wà very very important.
Ẹ ló sọjọ́. Jọ bá mi sọ fún wọn, I'm on my way. Mo ti bọ̀ ń sìn, máa bá yín lọ́fíìsì sìn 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 sìn. Tó ti yẹ ìjọ tó Ọlọ́run kankan ló ṣẹlẹ̀. Mo ń bọ̀ sìn. Sọjọ́, kí ló wí? Wọ́n ṣe kí ni? Wọ́n ti bínú lọ. Wọ́n náà ti lọ.
Ìyẹn túmọ̀ sí pé
A ti lose contract yẹn.
Business bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn.
Hey, a ti lose ẹ nìyẹn o. Ah. Ó dẹ̀ máa ń dùn yàn gan téèyàn bá lose nǹkan tó wà precious sí o. Àbí?
Kọ́kọ́rọ́ nìyẹn. Ó ń dùn ẹ́ àbí owó ẹ̀ ń wò.
Ṣebí mò ń sọ fún ẹ lálẹ́ àná pé kó má wọnú yàrá madam lọ. Ó wọbẹ̀ lọ. Ó fi ẹ̀tọ́ mi dùn mí. Nǹkan tó jẹ mí lógún gan, ó jẹ́ kí n lose ẹ̀. Ṣé ìwọ náà wá rí bó ṣe máa rí nísìn?
1
1 1.
Oh, 1 1.
Ikọ̀.
1 1.
Are you okay? Is something wrong with you? Are you in your right frame of mind? Kí ló ṣe é náà?
Ẹ jọ máa ò wá. Èmi àti yín ò jọ lẹ́jọ́ o. Ọ̀rọ̀ àárín ọkọ àtìyàwó òun là ń fà lọ.
Ṣé wàá òkè ṣá? Èmi ni mo pariwo, are you okay? Ṣé ọkọ ṣe é ni?
Tí mi ẹ pẹ̀lẹ́ jàre, ẹ má ìkan bá sí.
Ẹ ó dùn yàrá.
Kí ló ṣe ọmọbìnrin náà? Kí ló ṣe náà? Ṣé òun wá kẹ̀ṣà sórí ẹ pé ṣá?
Ẹ lọ.
Kí ló ṣe náà?
Ojú ìyá mi, sorry, ṣe bẹ́ẹ̀ ṣàgbádùn lálẹ́ àná.
Kí ló ṣe náà? Ṣé òun wá kẹ̀ṣà?
Aláya méjì o, ikú méjì o, wàhálà méjì o, ìdààmú méjì o, nígbà gbogbo kì í sí sinmi. Ní olórogún. Ìkíní yá ní tèmi ọṣẹ, èkejì níyá ní tèmi ọṣẹ. Méjì obìnrin òde inú ó lè fàákú wá ní o, àfikọ́kùnrin kan yà dẹ́jú sílẹ̀ o, kó lè rí mú ọ.
I don't just understand what you are saying. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ jẹ́ ń gbọ́?
Mi mọ nǹkan tó ń understand nínú nǹkan tí mo ń sọ. Because ọ̀dọ̀ mi ni kò wà. Tí n bá yó, àṣà mọ̀ fúnra mi. Èmi ní nǹkan ṣẹlẹ̀ sínú ilé náà. Èmi ni mo ní àwọn obìnrin. So I know what I'm saying. Ah, wàhálà wọn ti pọ̀ jù. Kò sígbà tí mò ń ní sinmi. Tí n bá jáde lọ sọ́fíìsì, tí n bá ti lè ronú pa ọ̀rọ̀ wọn báyìí, mi ò kì í think straight. Tí n bá jáde síta, tí n bá ṣe ṣàwàdà pẹ̀lú ẹ̀yìn ọ̀rẹ́ mi, ìgbà yẹn nìkan ni máa ń gbádùn. And immediately I step into that house, kò sí ni màá ti ní problem kan àbí méjì tí màá ní láti attend sí.
Fọlárin, Fọlárin, kí ló dé tí o fẹ́ fẹ́ra ẹ sínú ìṣòro tọ́lọ́run ò fi ẹ sí? Àbí àwọn ìyàwó ẹ méjèèjì tẹ́mi wọ yẹn kọ́ ni? Èmi ò rí traces ìjọ̀gbọ̀n kankan lára wọn. One way or the other, àtijọ́ jókòó pọ̀, àtijọ́ ṣe pọ̀ bí ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta kan. Tó bá jẹ́ pé ó ní jọ̀gbọ̀n ní sure, ìwà onífóníwàlẹ̀ má ti mọ̀. Ẹ kí ló dé tọ́lọ́run ò dá wàhálà sí ẹ lágbádá tó fẹ́ máa bring wàhálà into your life?
Ò mọ̀ ń parọ́ mọ́ wọn.
Èmi ò lóun parọ́ bó torí nǹkan tí mi ò rí ni gan ni àfi jiná pé.
Ó ṣe máa ṣe lójú àlejò ní ẹ̀wọ̀n lè wu ẹ̀yìn lójú ẹ̀ náà.
Èéfín níwà ó yẹ kó ti rú tipẹ́ o.
Èmi ni mi ò ní tẹ́lọ́rùn.
Mi ì sọ ìgbà mi sórí àwọn attitude obìnrin máa ń gbòdì lára ọkùnrin mi. So ìyẹn ló máa fi believe pé problem ni wọ́n jẹ́ fún ẹ. Whereas wọ́n ṣe problem normal thing ni. Sórí gbogbo eléyìí tó ń sọ yìí, jẹ́ ká jáde ká lọ dà nǹkan sáyà. Sórí by the time tá a bá máa fi spend the little time níta, tó bá máa fi padà wọlé padà, gbogbo kinní yìí á ti kúrò ní mind ẹ̀, ò ní ríro mọ́. Ṣó get? Jẹ́ ká lọ. Oh, sorry. Hello? Samson. Kí ló ṣẹlẹ̀? Mọ́tò ẹ̀ ò parí. Ẹ̀ẹ́, kí ni nǹkan tó ṣe gangan? Ok, mo ti gbọ́. But very early tomorrow morning máa gbé bọ̀ wá bá lọ́fíìsì. Ṣé ti gbọ́? Ó ṣé, ó ṣé. Wọ́n ní mọ́tò ẹ̀ ò parí.
Lọ ṣe.
Èmi mọ rádáadáa tí Samson sọ bọ̀, whatever may be the case, tá a bá ti ṣe fàájì tán, èmi á drop ẹ̀ sílé. Èmi ò ń ṣe issue. Ó gbọ́? Ò ń ṣe issue rárá àti rárá.
Ó fẹ́ kíní èṣù ló ń bá gbélé, ó fẹ́ kejì bàbá èṣù wà. Ilé olórogún wàhálà ni, ibẹ̀ ní ikú ń gbé. Wọ́n máa dọdẹ ara wọn, wọ́n fi ìgbà gbogbo ṣọ́ra wọn. Wọ́n dẹdẹ ara wọn kiri. Ilé olórogún kìkìdá ìyọnu ni. Ṣé báwọn nìyọ? Aláya méjì o, ikú méjì o, wàhálà.
Òkèlè, ṣòrí ńgbà tẹ́mi wà nílẹ̀ sótò, mo sóúnjẹ fún òyìnbó, òyìnbó máa fẹ́, ó máa sọ Yorùbá.
Ha, irọ́ ni.
Ó fẹ́ pòwe mọ́. Ó ní àìgbádùn it.
Abẹ́rẹ́ Ọlọ́run. Sọrí, kébì náà tó wá ṣiṣẹ́ ń bí, kébì náà sọ permit expense iṣẹ́ tí mo ti ṣiṣẹ́ yìí kó tó di pọ́n gbà mí síbí. Sọrí ibi tí mo ti kọ́kọ́ ṣiṣẹ́ tẹ́lẹ̀, báwo lè ṣe dé njọ́ kan nù? Nàbà kó Bọ́dé ní gbogbo èèyàn sá lọ, èmi nìkan mo dúró. Eléyìí tó yẹ kémi sọ dáadọ̀, èmi I open that door ni wọ́n ń tẹ̀lé wọn, bọ́ sẹ́yìn mi lèmi náà yìn wọn. Bẹ́ẹ̀ ni ọ̀tá bọ̀ ń jábọ́ lára mi báyìí, ní jábọ́ lára mi báyìí.
Wọ́n ti dé.
Ta ni?
Àwọn tẹ́yìn sọ, wọ́n ti dé.
Àwọn ẹ ta ló wà ńbẹ̀? Ta ló wà ńbẹ̀? Ẹ
Sí gate jàre.
ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ ọ̀gá. Ọ̀gá.
Àwọn ìyàwó.
Ah, everybody wà nílé. Ah, ọ̀gá, ẹ gbé mọ́tò wọlé ni.
Ẹ kí ni problem tiẹ̀ pẹ̀lú yẹn? Ìwọ ló ra mọ́tò fún mi ni.
Ẹ ó wò pé kọ́ má bàa tú táyà mọ́tò lọ́n ta ni sà.
Mi gbọ́.
Like seriously, kò yẹ kí n tiẹ̀ bọ́dà tí tún wọnú bíbá ìmọ̀lálẹ́ yìí. Ó mọ̀ pé time ti lọ. Tí ó bá ń ṣe ti àwọn ìyàwó mi tó fi kẹ́wọ́ ni, Ó yẹ kémi náà ti wà nílé by this time now.
Kí ni wọ́n tún sọ yìí? Ó ṣáà ní wà nù lé mi kó má yọjú wo àwọn ìyàwó mi. Wàá tiẹ̀ lè rí nǹkan tó ń ṣẹlẹ̀ o. Àti wàá tiẹ̀ lè kí wọn.
Okay.
Ẹ yes sir, mo ní ṣé kí n lọ gbé mọ́tò wọlé sir.
Ẹ lọ gbé wọlé.
Kí mọ́tò nǹkan sir.
Ẹ wà lẹ́nu ẹ̀.
Lẹ́nu mọ́tò kankan sir. Ẹ ok.
Sáré gbé mọ́tò ọ̀gá, màá lè bẹ̀ ṣí géètì.
Ok.
Ẹ ra sà, ẹ kó àtàrọ̀ sà, ẹ ra sà.
Ah.
Ó gbé wá mọ́tò.
Kí ni?
Ṣé mọ́tò lára fẹ́ lọ gbé sí?
Ṣé sọ́gà ń ṣe pì fún mi ni àbíbò? Mọ kò sí mọ́tò ọ̀gá ń ta. Ọ̀rẹ́ wọn nìkan ló gbé mọ́tò wa, wọ́n sì sọ pé wọ́n tún sọ pé kí n bẹ lẹ́nu ẹ̀.
Kí ló wá ń ṣọ̀gá bẹ́ẹ̀ yẹn? Ó rí bọ́ọ̀tì ẹ̀ ṣe wọlé gan, mood wọn gan mi yẹn enjoy ẹ̀. Ó rí pé mood wọn wà congested.
Ẹ tí mood wọn ò bá dà, tí wọ́n sì sọ fún mi pé àwọn ò gbé ọkọ̀ wá lèmi tó wá ti wàhálà lọ sí ìta.
Shut that up.
It's already shut down before.
Okay.
Ẹ kú ilé.
Ẹ káàbọ̀ o, bàbá ọkọ mi.
Ìyàwó mi.
Lálàáfíà yìí sà, ẹ kú ọjọ́ mẹ́ta. Ah, my dear, báwo ni? Pẹ̀lẹ́ kú àtàárọ̀. Ṣé dáadáa ló dé? Pẹ̀lẹ́
What a caring woman.
Jókòó, jókòó náà. Ó dẹ̀ jókòó.
Ẹ̀rọ mo gbóhùn yín náà ni.
Irọ́ ni.
Jókòó náà.
Kí wá ṣe yín lálejò. Ah, ọkọ mi.
Ẹ kú tọ́jú ọ̀rẹ́ mi.
Ẹ pẹ̀lẹ́ sà, ṣe wà òkè.
Tókẹ́ máa bọ̀, Tókẹ́ fi bàtà mi lẹ̀, Tókẹ́ fi bàtà lẹ̀.
Bọ̀, ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ bọ̀ ni?
Tókẹ́. Take care, bẹ́lẹ̀.
Ah, no, ẹ jẹ́ kí n bù fún yín, ẹ jẹ́ kí n bù fún yín.
Tókẹ́. Tókẹ́.
Thank you, darling.
My dear.
Tókẹ́.
Good night. Ẹ̀yin ìyàwó mi, ó dára.
Ẹ ṣé gan ni sà.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe o. Ẹ má yí wá yín padà o.
Yes sir.
Ó dára.
God bless you.
No, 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 má bọ̀dà, má bọ̀dà.
Níbi tó dé ẹ̀jẹ̀
All right, sir.
Tókẹ́. No, ṣé èmi ló ń tàn ni? Àbẹ́yìn méjèèjì ẹ̀ ń tán ẹlẹ́dàá ara yín, ẹ sọ fún mi.
Ìwọ ẹ o fẹ́ dójú tì wá bí o lọ mú àlejò wá, o fẹ́ fi irú èèyàn tá a jẹ́ hàn àbí.
Irú èèyàn wo lẹ jẹ́? Irú èèyàn wo lẹ́yìn méjèèjì ò jẹ́ tẹ́ fẹ́ ba ayé mi jẹ́, tẹ́ fẹ́ pa mí dànù? Irú èèyàn wo lẹ jẹ́?
Ìwọ ò mọ̀ tẹ́lẹ̀ kó tó gbé ìyàwó méjì sílé ẹ́.
So ẹ mọ̀ mọ̀ mi àbí? So ẹ mọ̀ mọ̀ ṣe gbogbo irá dáadáa tẹ̀ ṣe ni. Kò sí wàhálà, èmi ni mò ń pọ́n yín lé o. Tẹ́ bá dẹ̀ sún mi títí títí tí tẹ́ bá sún mi kàn gírí, ṣé bára yín abalẹ̀? Èmi.
Ha wàhálà ní ṣáṣá kò máa sún wọn. Jàgídíjàgan ní ṣáṣá kò máa sún wọn. Ìyàwó àtìyálé wàhálà ní ṣáṣá kò máa sún wọn. Ìjọ̀gbọ̀n ní ṣáṣá kò máa sún wọn. Wọ́n ń dọdẹ ara wọn o, wọ́n ń dọdẹ ara wọn. Wọ́n máa ń dọdẹ ara wọn o, wọ́n ń dọdẹ ara wọn. Wàhálà ní ṣáṣá kò máa sún wọn.
Àìsílẹ̀ mi máa fìyà jẹ mí o.
Kọjá faradà.
Àwọn àgbàyà méjì yẹn wá dáwọ́ náà yìí. Wọ́n wá náà ní báyìí. Ṣé wọ́n wá wẹ̀rẹ̀ ni? Ah, níbo mo lọ? Níbo mo lọ? Tó wá ṣe yín báyìí.
Wo, mo jẹ́ kó yé wọn o wípé àgbò mi tó fẹ̀yìn rìn agbára ló lọ mú wa. Ah! By the time tí máa ṣetán pẹ̀lú Tókẹ́ àtàbúrò ẹ̀, ilé yìí ò ní gbà wá.
Ah! Ooo! Ẹ wọ́n ti mi, a máa láti tún jẹ́ ilé ìjà ni o. A máa láti bẹ̀rẹ̀ ni. Because mi nígbà dáadáa yóò lè jọ lábúrò tó gbójúlé.
Ẹ o mọ̀ pé bíbá ó dùn mí dáadáa. Nǹkan kan ò ṣe wọ́n náà, pariwo sókè.
Ah, àǹtí mi.
Pariwo jẹ́ kó gbọ́.
Ah! Ẹ ní gbẹ́ máa kú ni. Ah, a máa gún yín pa. Máa gún yín lọ́nà 52 ẹ̀yìn. Táwọn tí mi bá yàtọ̀, tó bá yàtọ̀, ah! Ẹ máa gbà pé àwọn kan ní agbára. Ah! Àǹtí mi, orí mi gbóná. Ah! Orí mi gbóná gidi.
Baba Ghana.
Daddy, bàbá ń Ghana.
Ah, mo wà pa.
Báwo ni?
Ẹ ká sàn.
Ah, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Bàbá Ghana, mo ti wá látẹ̀kàn, mi ò rí wọn. Tó bá ti débi, sọ fún wọn pé mo wá o, mo débí o, ṣó ti gbọ́?
Daddy mi ò mà sí nílé, kò rẹ̀ pẹ́ ń sìn tó jáde o.
Anyway, mo ti mọ̀, mo ti wá wọn, mi ò rí wọn. So èmi ti ń lọ, ṣá bá mi jíṣẹ́ fún wọn, ṣó ti gbọ́?
Ok, ẹ máa jíṣẹ́.
Ó dàbọ̀.
Ẹ wà kò dá báyìí, kò dá ẹ̀dẹ̀ dín sí ẹ̀dẹ̀ fẹ́ máa lọ.
Ah.
Yorùbá bọ̀, wọ́n ní tẹ́rú bá dúpẹ́ oore, á gbà mí sí i. Wọ́n ṣe ń lu ẹ̀fẹ̀ mí mú oore hàn. Ara nǹkan táwọn Yorùbá ṣe máa ń sọ nìyẹn. Àwọn èèyàn ẹ lọ wò wọ́n, wọ́n value promise. Wọ́n máa mú ìlérí wọn ṣẹ ni. Ẹ máa mú ìlérí yín ṣẹ, ṣe bẹ́ẹ̀ ṣe wí ẹ jọ.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Wọ́n ní ẹ máa kówó fún mi ní tẹ́ bá ti ń lọ. Òun lẹ́ ń lọ sí ẹ̀dá nǹkan kan sọ ẹ fẹ́ máa lọ bẹ́ẹ̀.
Daddy gan ṣá. Ẹ daddy ṣá, wàhálà wọn pọ̀, ó yé mi. Àmọ́ bá mi fún wọn ní.
Wọ́n ti ṣọ́ máa ṣe ná. Àwọn èèyàn tó ní kí n fún, wọ́n ti tò sílẹ̀ fún mi. Wọ́n jẹ jẹ̀ǹdé lówó wọ́n máa fún. Ṣọlá Ọláìbí, òun náà ó ti ń sinwó tipẹ́, ó máa fún òun náà tiẹ̀.
Kí ló wá kàn mí pẹ̀lú yẹn? Ṣàgbà tó bá dé sọ mo kó fún ẹ o. Bá mi jíṣẹ́ fún wọn o.
Ok, no problem, máa jíṣẹ́.
Ṣó ti gbọ́? Ó dàbọ̀.
Olórí burúkú ẹ̀ ṣàrọ̀rà dúró báyìí.
Wọ́n sọ pé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan báyìí ń tó lóhùn.
Kí ló wá ṣẹlẹ̀? Mo mọ̀ ẹ́ rí ni.
Ẹ ní sùúrù, ṣé mọ̀ wọ́n rí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Jọ ẹjọ́ ẹgbẹ́nu yín sọ̀hún.
Kò tiẹ̀ yé mi o, ó yá mi lẹ́nu.
Àlejò dádì ni wọ́n.
So tí o bá ń ṣe bàbá ń Ghana tó pè mí tó jẹ́ kí n mọ̀ pé wà ń bíbà. So bó ṣe máa ń wá tó máa ń lọ ní àṣírí ẹ̀ ti tú lé ní.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ gan? Ó ti mọ̀ ní kí ló fẹ́ ṣe?
Tí mo fẹ́ ṣe.
Kí ni dáadáa fẹ́ dà gan? Kí ló fẹ́ ṣe fún mi?
Tí mo fẹ́ ṣe.
Kí ló fẹ́ ṣe?
Màá wá fi hàn sí.
Kí ló fẹ́ ṣe?
Ẹni sùúrù.
Kí ló fẹ́ ṣe fún mi?
Ẹni sùúrù.
Máa jẹ́ kó mọ̀
Ẹni sùúrù. Ẹni sùúrù. Ẹ kí ló ṣe
Ìwọ
Aláya
é?
ò lè ṣe kọ́kọ́ fún mi.
méjì ikú
Wọ́n ò lè ṣe ẹni kan
Problem yìí náà.
méjì wàhálà méjì ìdààmú méjì nígbà gbogbo kì í sí sinmi a ní olórogún.
tí ì pamọ́. Tí bá tún rí ẹsẹ̀.
Ẹ kúkú wá sọ́fíìsì mi náà.
Ọkọ mi, ọkọ mi. Àǹtí, ìkà mà níyìn o, àṣẹ yìí ni. Ṣó wàá dà bẹ́ẹ̀?
Bọ́ kí ló dé tó bẹ́ wá bí pẹ́pẹ́yẹ bẹ́yẹ, o dẹ̀ ń fò, o dẹ̀ ń fò bọ̀, kí ló ṣẹlẹ̀? O fẹ́ ṣàmì jẹ ni.
Lara, Lara, when are you going to stop all this rubbish?
Ẹ bá ń bí o.
Kò jọ bí kò kàwé, kò jọ bí kò lajú, kò jọ bí kò wà láàrin àwọn èèyàn gidi.
Ọkọ mi, tèmi yé mi.
Gbogbo tó sọ yẹ kò yẹ.
Ọkọ mi, ayé ò ní bá dáadáa ẹ jẹ́.
Àmín.
Gbogbo nǹkan tó fi ń jẹ́ ọmọkùnrin tó fi pé tó fi kún, ayé ò ní sọ di burúkú mọ́ ẹ lọ́wọ́, ní sọ di jẹ̀bẹ̀lẹ̀. Ṣé fẹ́ fi jẹ̀díjẹ̀dí ṣe ọkọ mi léṣe ni? Kí ló dé? Mo ṣáà mọ bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́.
Dúró, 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 dúró. Ó ṣá mọ bí mo ṣe ń ṣe tẹ́lẹ̀. Jọ̀ọ́ má bínú. Ìgbà tí mi ò wá aṣọkùnrin mọ́ tí mo ti wá di obìnrin sìn, tí mi ò kún mọ́ tí mo ti wá dín, ìyẹn mi pé mi ò lè satisfy ẹ mọ́ dáadáa.
Ọkọ mi, kò dàbí ìgbà tó jẹ́ ọmọkùnrin tó kún tó pé tí gbogbo ẹ̀ ó yẹ náà.
Mi ò lè tẹ́ lọ́rùn mọ́ gẹ́gẹ́ bí ọkọ. Tókẹ́, ṣé mo ti dín lọ́dọ̀ wọ náà?
My dear. Ọkọ mi olówó orí mi, ó kún jù.
O ò gbádùn mi mọ́.
Ó ti kún jù. Má ṣe ju bó ṣe ń ṣe yẹn lọ. Ó ti tẹ́ mi lọ́rùn o.
Lóòótọ́.
Wo ni àbí?
Ooo, àní style tó ń lò yẹn ti dáa.
Èwo ló fẹ́ nu gbogbo ẹ̀?
Mọ́mí àdàdì yẹn ti tó. Má ṣe ju mọ́mí àdàdì lọ. Má yẹ káwọn olórí burúkú, àwọn wèrè, àwọn olóṣì. Má yẹ kán rán ẹ lọ síbi burúkú o, má yẹ kán rán ẹ lọ síbi tó lè rán àwọn ẹ̀gbọ́n wọn, àwọn ìyá wọn, àwọn bàbá wọn, àwọn bàbá ńlá bàbá wọn, bàbá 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 bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó tó. Kí ló dé? Gbogbo nǹkan mo gbà, ẹ má ràn mí lọ sílé.
Mo lè rán ẹ lọ sílé ní
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èwo ni, èwo ni?
wọ́n gbé mi lẹ́yìn ni, wọ́n gbé mi lẹ́yìn ni.
Ẹ Kẹ́mi wá bá ọkọ yín.
Wọ́n gbé mi lẹ́yìn ni.
Ṣé ayé ọkọ yín máa dá bó ṣe dá?
Ayé ọkọ mi dà, ayé ọkọ mi dà, kò sí nǹkan tó yẹ kọ́ mi.
Ẹ bó ṣe rí ìgbà tí mo ayé ẹ̀ ní.
Ó lè bá mi sọ.
Ẹ jọ̀ọ́ lọ́kọ̀ ọ̀rẹ́ mi ní. Ẹ bá ẹ wá ẹ wá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọkọ mi máa bọ̀. Ọkọ mi ò ní gbà. Yé yé yé.
Èkíní á ní tèmi ránṣẹ́, èkejì ní á ní tèmi ránṣẹ́. Méjì obìnrin òdenu ó lè fà kú wá ní o, àfikọ́kùnrin wọ́n yà dẹ́jú sílẹ̀ o, kó lè rí mú ọ. Ikú wa níbẹ̀ o, nílé olórogún.
Akan Kadiri, sórí nǹkan tẹ́mi fẹ́ kó mọ̀ ni wípé àyànmọ́ ẹ̀dá láyé yìí kò ní tàsé. Oníyàwó kan kò ní fẹ́ méjì, oní méjì kò ní dúró lórí mẹ́ta.
Mo bí gbàdé, ohun tó wà lẹ́yìn mi ò lè gbà mọ́ ni. Wàhálà wọn ti pọ̀ jù. Kò síjọ́ kankan tí mo fi wà nulẹ̀ tí mo ní rest of mind. No, ọ̀tún àtòsí ariwo ni. Torí wàhálà yìí ti sú mi. Èmi gangan fúnra mi máa ń rò pé kí ló fà á tí mo fi fẹ́yàwó méjì. Àbí ta ló máa rí mi bí mo ṣe rí tó máa ní pé mo níyàwó méjì nílé? Torí kò yé mi bí mo ṣe fẹ́ wọn gan, kò yé mi.
Ọ̀rẹ́ mi, èmi ní àmọ̀ràn kan tí mo dẹ̀ believe pé tó bá tẹ̀lé, ó máa work out. Pé àwọn méjèèjì lọ́tọ̀ọ̀tọ̀, kó bá wọn sọ̀rọ̀ níbi tán ti ń gbọ́, kó tẹ̀ wọ́n nínú dáadáa, kó wá béèrè pé kí ni nǹkan tí wọ́n fẹ́ gangan gan tí peace fi lè reign nínú ilé yẹn. That's all.
Yàtọ̀ sí etí, jọ̀ọ́, ibo lèèyàn tó ti ń gbọ́rọ̀?
Ọ o tún depend lórí mood.
Ẹ mood ẹni mò ń sọ, ṣé àti bí àyà lọ̀rọ̀ ti máa wọnú ọkàn ni àbá ti hòdì?
Etí náà ni.
O tí mò ń sọ fún ẹnìyẹn, kò síbi tí mi ò ti bá wọn sọ. Tó bá fẹ́ wọlé, kó wọlé. Wọlé wo bí kì í ṣe kíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta tí mo ti bá wọn sọ̀rọ̀.
Baby, sọ́dà ti padà pẹ́.
Ta ni?
Uncle Yẹmí tó sọ.
Wọ́n fún Uncle Yẹmí lẹ̀ pẹ̀lú wàhálà tí wọ́n jàre. Àwọn náà tó bá wù wọ́n kán pè, tó bá wù wọ́n kán má pè.
Kò yẹ kó sọ bẹ́ẹ̀. Ṣé ìjà fẹ́ dé onídòwe nìyẹn?
Ó ṣe jàre díẹ̀. Nígbà tó láwọn máa pè látànà tán wá pè. I'm not expecting this call though.
Lóòótọ́. Baby, o rò pé ilé ti wà boring jù. Bóyá kákan wà bí kan lọ, kákan ṣeré jáde. Ọbẹ̀? Ibikíbi tó bá wù ẹ́, ká ṣeré lọ síbẹ̀.
O tiẹ̀ mọ nǹkan kan tiẹ̀, you don't want to understand anything.
Bí báwo?
Ó dàbẹ̀ ni pé o ò mọ̀ ìyàtọ̀ láàrin kí ilé wà boring àti kó wà peaceful.
Mi ò understand.
Inú ilé yóò boring now, it's just a peaceful home.
Really? Ṣé pé inú ilé ti wà peaceful báyìí?
Yeah.
Are you sure?
Àǹtorí ìyàwó ẹ̀ tí ò sí lẹ́yìn. Ká ló wà nílé ń sè, a sì máa forí dólé àti máa kẹ́sẹ̀ sókè.
Kí ló dé tẹ̀ máa ń ṣe bí àgbáyà náà? Tó bá jẹ́ pé Lára wà nù lẹ́sìn tí kò gbọ́ ètò sọ, ṣíjà ò tún ní bẹ̀rẹ̀?
Anyway, èmi ò mọ nǹkan tó yẹ kó bínú nínú òótọ́ ọ̀rọ̀ o. Because àtìgbà tó ti wọnú ilé ìwà ni wàhálà ti ń ṣẹlẹ̀ nílé.
Okay.
Ṣé o ò notice ni? Ṣé wọ́n ò fúnra ni?
Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Baby, láàrin èmi àti ẹ, I think this is a very good time for me to ask this question. It's okay. Kí ni nǹkan tó rò gẹ́gẹ́ bíi pé èmi àti ẹ náà lájọ bẹ̀rẹ̀? Bọ́lọ́run dẹ̀ ṣe pé ìrìn àjò àwa mẹ́tẹ̀ẹ̀ta òun ló ṣe rí ẹ̀. Kí ni nǹkan tó rò pa lè ṣe láàrin èmi àti ẹ tó fi lè jẹ́ kí ilé wà peaceful for life gẹ́gẹ́ bó ṣe sọ́ọ̀sì? Ọlọ́run ti dá àwa mẹ́tẹ̀ẹ̀ta sí agbádá ara wa, kò síbi tá a fẹ́ yẹra wa sí. Please.
Do you want me to be sincere with you?
To be sincere. Thank you so much. I will love it if you're sincere with me. Please.
Are you sure?
Yes.
Real sure?
Mm.
The only thing tó lè ṣe tó lè fi lè wà peaceful, òun ni kó lọ gbalé fún ìyàwó ẹ̀ síbòmí or kó dẹ̀ rẹ̀ síta. That's just the bitter truth. Ṣé bí wọ́n lọ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, then why
O ti wà sincere jù.
o like sincerity mi?
Àkọsí pé mi ò like sincerity ẹ̀, but lórí eléyìí, ah, o ti wà sincere jù lórí ẹ̀.
Ó ti pọ̀ jù.
Ìwọ náà ṣe á. Ìjọ mọ̀ pé nígbà tí mo lọ bá Lára, same thing tó ń sọ, òun náà ni Lára sọ.
Lẹ́yìn ṣe pé àwọn méjèèjì jọ ti planet tẹ́lẹ̀.
Kò yé mi o. Kò yé mi o, wọn ò fẹ́ra wọn rárá ni o.
Ṣé kí n má tàn ẹ́ níbi tí ọ̀rọ̀ dé dúró yìí? Èmi believe pé àdúrà ló kù tá a máa máa gbà fún wọn kí Ọlọ́run fi ìṣọ̀kan tó péye sáàrin àwọn méjèèjì. Because ẹ̀fọ́ kì í lẹ́fọ́ láwo. Ṣé màá wá ní òkè kò lè kan dànù fún kan sẹ́yìn? Mi ò lè sọ ọ́. Aláya méjì ní rọ̀gbàrọ̀gbà.
Ń tọ́lọ́ ń dà sí ẹ lágbádá ni ẹ wò máa yán kó máa jẹ nǹkan ẹ lọ ni. Ẹlẹ́yọ̀kan mi ti tó mi.
Aláya méjì o, ikú méjì o, wàhálà méjì o, ìdààmú méjì o, nígbà gbogbo kì í sí sinmi. A ní olórogún o.
Tọ́mọ ni mo rò. Mo ló jẹ́ kí n gbà kọ́kọ́ mi fẹ́yàwó mi.
Àǹtí mi, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ìgbà náà kọ́ ni fífẹ́yàwó kejì máa ń solve problem àìrọ́mọbí. Ẹ́ ó dà ń gbà tọkọ yín ti wá fẹ́yàwó lẹ́yìn sìn, ṣé ẹ̀yin ti wá bímọ? Abẹ́ni tó fẹ́ lẹ́yìn gan-an ṣó nǹkan ti bímọ?
Àkúkú gbọ́ pa àgbọ́po. Àgbọ́ pa àgbọ́po.
Ẹ̀ ń gbọ́ pa ẹ̀ ń gbọ́ pò. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé wàhálà lè ní ìjọ̀gbọ̀n lọ́la tẹ́ ń fà gbogbo ìgbà yẹn gan-an ń pè ní pápó. Ẹ wò, ẹ má yẹ kí n parọ́ fún yín. Ṣé ẹ rí tí ẹn tẹ́ ń pè níyàwó kejì lálábìkílẹ̀ ló ń jẹ́ tí ò bá tí kúrò nínú ilé yìí, ẹ lè nísinmi o.
Bógiri ò bá lanu, aláǹgbá ò lè ráyè
Kí wàá lára fẹ́ ṣe sí báyìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ti ní plan lẹ́ already.
wọ́bẹ̀ o.
Ìyẹn tẹ́ bá fẹ́ kí n execute ẹ o.
Ibi kọ́lọ́fín gbẹ̀ngàn
Execute ẹ. Tí ò bá ti ní pa mí lára, tí ò ní pọkọ mi lára.
ló ta kókó
Ok, ẹ má worry, ẹ má worry, ẹ fi dáadáa mi.
ni ò ṣe tó.
Hello? Yeah. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Bíọ́lá. Bíọ́lá láti bo? Bíọ́lá láti Ìjànìkìn. Bíọ́lá, Bíọ́lá, Bíọ́lá. Ẹ jọ̀ọ́, ta lẹ̀yin fẹ́ bá sọ̀rọ̀? Sorry, wrong number. Wrong number. Ti rò pé yàn gidi ló ń pè mí.
Mọ́tọ́lá, ẹ̀rù ń bà mí. Kí ló ti jẹ́ ní pé kí n pe nọ́mbà Mọ́lára?
Ẹ wo àǹtí mi, ẹ̀yin má worry tí mi. Ṣebí ẹ ti ṣe part tèmi, èmi náà dẹ̀ ti ṣe tèmi. Ẹ tó ìfarabalẹ̀ ká máa retí results.
Mọ́tọ́lá, kí ni tó ṣe gangan? Ó lè ṣàlàyé fún mi. Don't put me in the dark.
Àǹtí mi, báwo lè ní ṣe báyìí? Ṣé bẹ́ẹ̀ ń ṣàlẹ̀ fún mi go ahead we can execute plan mi? Ẹ farabalẹ̀. In the next 5 minutes, my results.
Kí ni nǹkan tó ṣe náà?
Àǹtí mi, ẹ má worry, ẹ ṣáà farabalẹ̀.
Àbújá bí èsì ò ní jẹ. Láti jẹ ẹ́ tán kó sọ fún mi pé ó ti jẹ́ tán.
If you finish this one, I will give you another one.
Ah, ọkọ mi. Ó fi ẹyin.
Bá jẹ ẹ́ tán, sọ fún mi pé ó ti jẹ ẹ́ tán, sọ àlè jẹ kejì.
Ṣé ń gbádùn oúnjẹ yìí?
Ẹ́ kí ló wí?
Mo ní ṣé oúnjẹ yẹn ń dùn dáadáa?
Mo ti bùfẹ́ lè kó ti jẹ̀jẹ̀ lè ló ti jẹ̀jẹ̀ yìí.
Ẹ́ ẹ́ baby, stop jọ.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, baby, kí wàá ní ìtumọ̀ gbogbo eléyìí náà?
Ìgbàgbọ́ mi yọ̀dọ̀.
Kí rèé? Ah, baby, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah! Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah! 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 Ah!
Ẹ wo bí ọ̀rọ̀ báyọ̀, ògiri tó lanu ló jẹ́ ká láǹgbá kó sí i. Èèyàn ṣe rí ohun tó ń bá wa nígbẹ̀yìn o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọkọ mi.
Inú láyé wà ọmọ ẹ̀dá kìkì ìdáró nínú. Inú láyé wà ọmọ ẹ̀dá ló máa burú jù.
Ayé ẹ̀ fẹ́ bàjẹ́.
Ṣé wọ́n rí ibi tọrọ báyọ̀, ògiri wọn tó lanu ló jẹ́ kálàgbá kó sí i.
Lọ́pàá gómìnà sọ bẹ́ẹ̀, mo lè sọ pé Buhari ń dájú.
Ah! Ọkọ mi.
Ìgbẹ̀yìn rẹ̀ o.
Ọlọ́run, kẹ́mi jẹ̀ náà ti bí Ọlọ́run.
Aláya
Really jọ̀dé!
Ah!
Really jọ̀dé!
Ah!
Really jọ̀dé!
Ah, ta ló wọlé? Ta ló wọlé? Ta ló wọlé? Ah!
Dọdẹ ara wọn. Wọ́n fi ìgbà gbogbo ṣọ́ra wọn. Wọ́n dẹdẹ ara wọn kiri.
Ó rí mi rí. Kó mi jẹ.
Ilé olórogún
Dídà.
Aláya méjì o, ikú méjì o, wàhálà méjì o, wàhálà méjì o. Nígbà gbogbo kì í sí sinmi, kì í sí sinmi. Ọlọ́run ògbó. Èkíní á ní tèmi ọṣẹ, èkejì ní á ní tèmi ọṣẹ. Méjì obìnrin òdenu ó lè fà kú wá ní o.
Ẹ kú jókòó, ẹ kú jókòó.
Doctor, jọ̀ọ́, báwo ni condition àbúrò mi?
Ẹ mo ti balẹ̀.
Ara ẹ̀ ti balẹ̀?
Bẹ́ẹ̀ ni, sir.
Ọlọ́run ó ṣeun, ó ṣe gan. Ṣé mo lè wọlé kí n lọ yẹ̀ wò?
Oh, no, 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 no. Ẹ wò, ẹ jẹ́ kí wọ́n rest there. So then later ẹ lè lọ check wọn.
That's good.
Doctor, ẹ jọ̀ọ́, kí ni nature sickness ẹ̀ gan?
Excuse me, kílẹ̀ tó fi ń béèrè ohun tó ṣe? Mo ti béèrè lọ doctor pé báwo lára ẹ̀, wọ́n dẹ̀ sọ pé ó ti wà alright. Why that question again?
I'm so sorry, sir.
Oh, back to his question, sir. Weed wà nínú system.
Weed, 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 weed.
Weed. Ṣé igbó kan náà?
Igbó lẹ̀ ń pè ní weed?
Bẹ́ẹ̀ igbó.
Weed ti gbó ni nínú oúnjẹ.
But how come?
How come wèrè wo lẹ ń sọ? Ṣé nǹkan lẹ sóúnjẹ ni? Àbẹ́ nǹkan lẹ gbóúnjẹ fún wọn?
Ẹ wo, excuse me. Ìwọ ni o ṣe oúnjẹ àbí?
Àwọn ni.
Èmi ni sà, ṣùgbọ́n ẹ kúkú mọ orú èèyàn tí mo jẹ́. Mo dẹ̀ mọ̀ pé ẹ lè gbẹ̀rí mi jẹ́ dáadáa.
Ọ̀nà owó tí mo fẹ́ fi gbẹ̀rí ẹ̀ jẹ́ dà kò tí ì yé mi. Àjọ ṣe oúnjẹ yẹn ni. Ó ṣe oúnjẹ, wọ́n dictate pé igbó wà nínú oúnjẹ tó ń ṣe. Ah! Ẹ fẹ́ pa ọkọ yàbí. Now ẹ wo, ẹ wo, fúnra ara yín lẹ fẹ́ fi ọwọ́ ra yín pa ọkọ yín. Ẹ wo, àbọ̀ abánití, excuse me, doctor.
Sir.
Ẹ mọ̀ mi dáadáa bí èmi lẹ̀gbọ́n boy tẹ̀lọ treat yẹn. Mo pẹ́ Ghana o, but mi ò ń proud. Kékeré ni mo ti mú gbó. Mo kéré púpọ̀, mi ò tí ì ju 7 years lọ tí mo ti ń fa igbó.
Wow.
Mo kó nílé, mo travel lọ Ghana, mo mú gbó lọ Ghana ni, mo lè tún mú igbó padà. Mo used to igbó gan, mo mọ bí igbó ṣe ń damage lára, but èmi wà gifted. Kàkà kí igbó damage life mi, èmi mo damage life igbó. Ẹ gbọ́, so àwọn ilé ìfẹ́ pa àbúrò mi ni débi tí igbó fi wà ń bẹ̀.
I will take my leave now. Madam, tí wọ́n bá ti jí, ẹ fún wọn ní àwọn dose wọn, then kàn jẹun and it will be fine.
Ṣé gbóyàn tí affect kidney ẹ?
At all, at all. Wọ́n ṣì wà okay.
Okay.
All right, ó dàbọ̀, ó dàbọ̀.
Nonsense.
Sorry, Baba Ngana. Ẹ jọ̀ọ́, Yorùbá ní ẹni gbẹ́ kòtò gbẹ́jì, ẹni tó dẹ̀ kó sí náà kò dá lápá. Èmi ò bá ní ká má drag nǹkan tí ò necessary. The point is just that ìyàwó ló dáná oúnjẹ. Ó dẹ̀ lóun kọ́ lòun fi igbó sínú oúnjẹ fún ọkọ òun. Mi náà dẹ̀ gbẹ̀rí ẹ̀jẹ̀ débi pé kò lè mọ́mọ̀ kó fi igbó sínú oúnjẹ tọkọ ẹ̀ máa jẹ nígbà tí ó ń ṣe pọ́n níjà tẹ́lẹ̀. My own advice is this: ẹ ṣe jẹ́ ká ṣe investigation, ká wo who is who tó fi igbó sínú oúnjẹ fún Fọlárin. That's all.
Èmi mo fi gbó sí.
But it's wrong, sir.
Orí ẹ̀ ti gbálẹ̀. You are just a friend. Láti day one tí mo dẹ̀ ti rí pé òun bá Fọlárìn ṣọ̀rẹ́ ni mo ti ń study lẹ̀. Wrong friend lórúkọ ẹ̀. O wrong láti máa bẹ ṣe friend, láti máa bẹ make friends. Number one, this is family affairs. Kí ni tiẹ̀ la ìwọ ń sọ fún èmi pé ká bẹ̀rẹ̀ investigation lórí bí gbó ṣe fly dénú oúnjẹ? Ìgbà ló fẹ́ end.
I'm sorry, sir. Ẹ má bínú.
So Fọlárin àti wá kúngbà yẹn máa lẹ́nu investigation pé báwo ni gbó mi ní bẹ́ẹ̀ ṣerú ẹ̀, ó dẹ̀ fẹ́ tẹ́. Mo dẹ̀ fi àsìkò yìí sọ fún ẹ pé each time tí affairs family bá ń lọ lọ́wọ́, don't contribute. Ǹjọ́gbọ́n, don't contribute. You are just an ordinary friend.
Ìyàwó mi, Bóyá kí o lọ yọjú sínú ilé kó má.
O tún instruct inú family.
Ó tiẹ̀ dá kí kò tiẹ̀ mọ ọkọ mi ṣe wà.
Ẹ sà, àbí kémi náà lọ yọjú sí kó má jẹun nìkan.
Wọn bí ẹ rí. Ọ̀n lọ wo ta ni? Ó fẹ́ lọ wo àbúrò mi tó sick. Tó wá bí ẹ rí move. Tí màá fọlẹ̀, màá nà ẹ́ dọ́dọ̀ ẹ ni. Lọ́pọ̀ tó gbọ́dọ̀ wọ bẹ̀rẹ̀ yàtọ̀ sọ́wọ́ tó wọ bẹ̀rẹ̀ lọ. Ìdájọ́ tó yẹ kí n lò fún yín, èmi ní orí mi o. Oúnjẹ tí ẹ fún yẹn ṣóṣì kù. Gbogbo inú ẹ̀kẹ́ jẹ́ kẹwọ́ bó ṣe rí lára tí má jẹ́ kò tí ẹnì tí fẹ́ mi, èmi tí mo gbó ti pẹ́.
Ó fẹ́ kejì bàbá èṣù wà. Ilé olórogún.
And because you are an illiterate, all educated people used to feel like black people.
Ìyàwó mi, seriously, the witch also cries. Mi rò wípé Fọlárìn gbádùn àwọn ìyàwó ẹ̀ láti àárọ̀ dalẹ́ rẹ̀. Wàhálà lẹ́ni lọ́la. In fact, mo pity life bọ̀bọ̀ náà. Seriously.
Ẹ jọ, ṣé dandan nìyàn fi fẹ́yàwó méjì ni? Ẹ̀yin náà ẹ wo orúgbó tẹ náà fún mu yẹn. Tó bá ṣe bẹ́ẹ̀, tó bá gbàbẹ̀ lọ ńkọ́? Ẹ Ọlọ́run kan tó sọ pé mẹ́ kò sọ pé ká tọrùn wa bọnú ìṣòro.
Kò sọ bẹ́ẹ̀ o. Kò sọ pé ká tọrùn wa bọ̀ ṣòro o. Níbi tí ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ wá dé dúró, kò sí bí mi ò ṣe bá sọ tán. Kò ready láti lé kankan lọ́nà àwọn méjèèjì o.
Ẹ kó fèsì ẹ̀ náà, olóníṣòro ẹ̀ kó fèsì ẹrù ẹ̀ ní àgbélébùú ẹ̀ ní kó gbé. Ewu ń tiwa kó máa fèsì ẹ̀. Ẹ wo, ẹ mú wọn kúrò lórí ọ̀rọ̀ ẹ, jẹ́ lọ́wọ́ oúnjẹ fún mi mọ̀ pé bí sí mo máa pa yín.
Wo ìyẹn natural. Ebi ń pa mí o. Ṣé ó possible kí èèyàn délé ẹni tí wọ́n fún ní gbòmù kó wá sọ pé kó máa serve èèyàn lóúnjẹ ní? Ìyẹn ò possible.
Àbí o.
Ah, tó bá rí àánú àṣẹ, ó náà lẹ̀ bí ejò tán ṣápa ni.
Òun ló níṣòro ẹ̀, bóun ló tọrùn bọ̀. Ẹ wo, jẹ́ lọ́wọ́ oúnjẹ wá fún yín.
Ẹ mú tiẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ fi lọ ẹ̀, mi mọ bí ó ṣe máa rí lára ẹni. Mo wò pé wàhálà ẹ̀ ti ń pọ̀ jù nílé. Kó tó gbégbá, kó tó gbágbọ̀n. Mo wá wò bóyá kí n rọra fẹ́ ìyàwó kékeré kan lé.
Ẹ má mi lọ síbẹ̀ rárá o. Ẹ wo, tẹ́ bá fi ara wé ọ̀rẹ́ yín, nǹkan tí màá ṣe fún yín kò tẹ́ ẹ ṣe nǹkan tí màá ṣe fún yín nìkan. Ẹ wo, màá pa yín, màá para mi, màá dẹ̀ pa obìnrin tẹ́ fẹ́ gbé wá bá mi nílé yẹn, ṣe gbọ́.
Ẹ wá, ẹ wá, ẹ jókòó. Kí ló fà á lẹ̀? Tó lè sáré jíǹjẹ mọ́ mi lọ́wọ́ sínsínsínsín. Ta dẹ̀jọ́ ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ń sìn. Ó di màá pa yín, màá pa yín. Wo, èmi kàn ń pull ẹsẹ̀ ni, mi ò lè fóbìnrin kankan. Ẹyọ kan tí mo gbé sílé ń bó mo ti bá fà á dé.
Tí ẹ jẹ́rìí yín.
The more obìnrin kan wàhálà kan, obìnrin méjì wàhálà méjì. Èmi ò ṣe o.
Ti gbọ́. Ẹ tẹ́ lè try, mo jẹ́rìí yín. Ẹ tẹ́ lè ṣe bẹ́ẹ̀ wò.
Mélòó lára mi tí máa fẹ́ yàwó méjì?
Mi ò lọ́wọ́ oúnjẹ fún yín.
Ó yá, tètè bá mi set dining. Obìnrin ya wèrè gan. Ẹnu sí. Ó dẹ̀ sáré sọ dárí owó mọ́ mi lọ́wọ́. Ó lè máa pa yín, máa pa ẹ̀, máa.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ara ń yún ẹ.
Mi ò understand o.
Kí ló lè máa yún ẹ lára?
Bí a kò gbọ́ sí, bá mi gbọ́ sí náà, bá mi gbọ́ sí wò ná. Bí a kò yẹ wọ nǹkan bí fàkìní sókè kò gbé sí jọ.
Nígbà tí nǹkan yín lára dẹ̀ ní kẹ́mi gbọ́wọ́ sí i.
Mi ò understand nǹkan tó ṣe.
Kí ló ṣe é bẹ́ẹ̀?
Ó jọ bí wèrè pé, ó jọ bí wèrè pé.
Wèrè pé on my bed?
Ó jọ bí pé wọ́n da wèrè pé sórí bẹ́ẹ̀dì ni.
Wèrè pé kẹ̀.
Ọlọ́run. Jọba mi gẹ̀ẹ́tì epo. Epo, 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 epo pupa, please. Epo, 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 epo.
Epo.
Ooo. Epo. Bá gẹ̀ẹ́tì epo náà.
Mo ti gẹ̀ẹ́tì epo bọ̀.
Bá gẹ̀ẹ́tì epo jọ.
Kì í sí sinmi nílé olórogún. Kì í sí sinmi ara mi nílé olórogún.
Epo dáná.
Kọ́lọ́ máa jẹ gbẹ̀mí ọkọ. Torí tí wàhálà bá pọ̀ jù, Ìyá ẹ̀mí ló ń gbà ó, kọ́lọ́ ń máa jẹ gbẹ̀mí ọkọ
Ẹ ǹlẹ́ o.
Ẹ̀yin lẹ ń béèrè mi.
ẹ̀yin méjì.
Ṣé kí ló dé tẹ̀ wọlé? Àmì ìmọ̀ pàlejò ńlá ni mo gbà ó.
Àlejò òṣìwò lẹ́gbà. Ẹ́ àlejò òṣìwò lẹ́gbà. Ẹ̀yin ni adviser ayé àbí?
Ẹ dúró náà, mi understand nǹkan tó ń try láti sọ.
Kí ni wọ́n try láti sọ? So ẹ fẹ́ sọ pé ẹ̀mọ̀ kan tẹ́ ṣe? No, ẹ mọ̀ nǹkan tó tẹ́ ṣe for real àbí? So ẹ fẹ́ sọ fún mi pé ẹ pé ọkọ Fọlárin pé kó gbalé fún àǹtí mi. Ẹ fẹ́ dalé àǹtí mi rú àbí?
Oh, àmì mi mọ̀ pé nǹkan tí ẹ̀ ń try láti sọ nìyẹn. Èmi ò rí big deal nínú nǹkan tí mo ṣe. Èmi ń try láti advice ẹ̀ kí peace lè rè nínú ilé ọ̀rẹ́ mi ni. That's all.
Kí n ti yín, bọ̀dá, kí n tiẹ̀.
Fún ó pè mí lórúkọ ń sìn.
Ẹni tó bá ti wọ́ rẹ̀ ńlẹ̀, kí ló tún kù fún? Ha, àdẹ̀mọ́ irú yín o. Ẹ̀yin ló jẹ́ pé ilé yín máa rí jákujàku jákujàku. Ẹ máa máa try láti ṣe bíi pé ẹ mọ̀ yán advice o, ẹ mọ̀ létò. Wá jẹ́ kí n kìlọ̀ fún ẹ o. Tí ọkọ mi bá ṣe bẹ́ẹ̀, tó bá mú ìpinnu ẹ̀ ṣẹ, tí ó bá gba advice tí o fún, tí o lọ gbalé fún mi síta, wàá regret ẹ̀. Ṣebí wàá wá sílé mi, wàá mú ẹnu ẹ̀ tọ̀bọ̀lọ̀ yẹn, wàá máa fi jẹ gbogbo nǹkan tí bá fún ẹ. Máa fún ẹ lóúnjẹ, wàá jẹ, wàá jẹ pomi, wàá jata mi, máa fún ẹ lómi, wàá mú drink, wàá mú juice, wàá tún mú wine bí onílé. Poison ló máa mú gbẹ̀yìn.
Ah ah,
Ṣé wá rí tí àǹtí mi ò bá wá pa yín, èmi fúnra mi, èmi gangan fúnra mi máa pa yín. Ṣé ń gbọ́ mi? Máa poison yín, máa pa yín dànù. Tí máa gba ìdàgbà tí máa wọ́ọ̀lù yẹn, máa ṣe tírélà wó pa yín ni. Ẹ̀wọ̀n èrè.
wèrè wà o. So nǹkan tí Fọlárin go through rèé lóòótọ́. Ah, mo ṣe understand bọ̀bọ̀ yìí ni o. Ah, kò ń ṣe ìyàwó ló fẹ́. Tí ò bá ṣọ́ra, àwọn pípì ilé pa sílẹ̀. Wo wèrè tó péré lábúrò ìyàwó tí ò lè rán kan fẹ́ yẹn.
Ìwà ìbàjẹ́ ń gbilẹ̀ lójoojúmọ́.
Useless but not taken by force. Wèrè alára gbígbẹ.
Ìwà ìbàjẹ́ dàmúyangàn láwùjọ.
O ò lè rọ́kọ fẹ́ bóyá ń lọ yẹn. Tó bá ń gbìyànjú láti túlé àǹtí ẹ, ò ní rọ́kọ fẹ́ wèrè. Ó máa lélẹ̀ láti olórí burúkú.
Ẹ̀dá ayé ń fi ìgbà gbòǹgbò ṣe bí sáyé.
Ó ṣe ìwọ̀ ọgbọ́n dandan wo èyíkéyìí tó bá fi lè gbalé fún àwọn méjèèjì. Ìkan ti kúrò nínú ọlà ayé rẹ nù.
Ohun tí ẹ sọ yé mi. Mi ò sọ pé mo ń bá wọn jà o. Mo ní mo kàn fẹ́ gbalé fún kan nínú wọn síta. Màá dẹ̀ lọ máa yọjú wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kí ló wá fa ìpolú mi?
Ọ̀rọ̀ pariwo. Ẹni tó gbẹ́dìyà àná rẹ̀ ni wọ́n lọ́rọ̀ yóò pariwo. Á jẹ́ pé owó àti ọlà ń mọ̀ wá kí ọ lẹ́kọ̀ọ́ kan nu, ń mọ̀ wá yọjú sí ọ̀pọ̀ kújọ́ mẹ́ta ò síbú àṣẹ́bíìsì.
Ẹ wo bàbá, mi ò understand nǹkan tẹ́ ń sọ ìmọ̀ o. Ó ti wá sú mi pátápátá o. Mi ò understand ẹ̀ mọ́ ni. Torí mi ò mọ bí èèyàn mẹ́ta ṣe máa dún ní méjì méjì. Kò yé mi.
Kò ṣeé ṣe, èèyàn mẹ́ta ò ṣeé pín sí méjì méjì. Kò burú wò, kò sí nǹkan tó lè ṣe sí o, àyàfi kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ ẹ mọ́ gbé pọ̀ ní ayọ̀ àti àlàáfíà.
Kò sáyọ̀ àtàlàáfíà kankan nu lé mi. Ìtorí ẹ̀ ni mo ṣe wá síbi. Ojoojúmọ́ wàhálà ni. Ojoojúmọ́ fòrú ẹ̀mí ni. Ẹ kò sí wàhálà. Tẹ́ bá ní kájọ máa gbé, àjọ máa gbé. Àjọ máa gbé. Torí tí mo wá fún ni pé kẹ́ bá mi yẹ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan wò. Mí ní kẹ́ parí ìjà. Mo ní kẹ́ bá mi wo nǹkan tí mo lè ṣe ni. Kí ni mi ò tí gbìyànjú láti ṣe? Kò sọ ọmọdé nù àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Bí mo dẹ̀ ṣe wà, kò sí ìsinmi òjò lọ́nà àwọn méjèèjì. Tí n bá bá wọn sọ, kì í ṣe owó ló ń jẹ wọ́n níyà, kì í ṣe aṣọ, kì í ṣe oúnjẹ. Nǹkan tóbìnrin dẹ̀ máa ń lé nìyẹn. So kí wá ló kù? Tẹ́ bá ní kájọ máa gbé, àjọ máa gbé. Tọ́n bá mọ̀ yín láti pè yín lórí aago, ẹ̀yin fúnra yín ẹ̀ kànú pépà tí bá kú.
Ò ní kú, ò sì ní rùn. Wò, wàhálà tó ti rí nísìnyí yóò kàn tún pọ̀ ju tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ.
Kò sí wàhálà. Tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ ilé pèdè òní tó wà lẹ̀, ẹ jẹ́ kí n máa lọ.
Má tí ì lọ, n ò ṣépè fún ọ. Mi bógi ilé àló lanu yìí kálàǹgbá ó kọ̀ fẹ́nẹ́sírètì wọnú rẹ̀ ni.
Lọ́nà o. Bébì, ó yé mi dáadáa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ, ó yé mi dáadáa. Lára má dìísí fara ẹ o. Ok, Áfíríkà ni mí o. Ọmọ Yorùbá gidi ni mí o.
Mo understand tó ṣẹlẹ̀ o. Ìran wa ló fẹ́yàwó méjì mẹ́ta. Ìran àwọn ìyàwó wa náà ni wọ́n ń gba ẹyọ kan méjì mẹ́rin. Ó ṣeé ṣe kó jẹ́ kó máa láìkì ìyálé. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ wọ́n ní ìyálé tó máa gbàyàwó. Kìdẹ́ ṣèmi ni máa kọ́kọ́ ṣerú ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé mo ti márì tẹ́lẹ̀ kó tó di pò fẹ́ mi. Kí wá ló wá fa wàhálà nínú ilé náà?
Ọkọ mi, but mi expect pé èmi ló máa bá sọ nǹkan tó ń sọ yìí náà. Ṣùgbọ́n ṣáà sọ pé àgbà máa ń gbà ni. Ìyáálé mi ṣáà wà ń bẹ̀, àwọn dẹ̀ la gbà. Ó yẹ kó máa gba gbogbo kíní ìsára, kó máa fi ṣoṣùn, kó máa fi para ni náà. Why?
Àgbà ni kó gba nǹkan sára tó máa fi gbà kú. Àbí? Wọ́n ní wọ̀nyí ó ní ibú àgbà. So àgbà ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Kì í ṣiṣẹ́ ọmọdé náà láti respect àgbàlagbà ni. Gbogbo àwọn nǹkan tí wọ́n náà bá ṣe tó bá mọ̀ pé kò dáa láti sọ sí àgbàlagbà, má sọ mọ́, má sọ mọ́, má sọ mọ́. Ẹ fẹ́ pa mí ni? Ṣe fẹ́ pa mí ni? Ẹ jẹ́ kí peace reign nínú ilé yìí náà. Ojoojúmọ́ ìjà àtàríwo ni. Kí ló ṣẹlẹ̀? Ṣé kí sá fún yín ni àbí báwo?
Ọkọ mi, mi ì fẹ́ kí nǹkan kan ṣe ọ́. Mo fẹ́ kó wà láyọ̀, kó wà lálàáfíà. Because tí nǹkan bá ṣe ẹ́ nísìnyí gan, èmi gan rò pé mo lè gbélé ayé mọ́. Ah, Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa o.
Irọ́ ló ń pa, irọ́ ló ń pa, ẹ̀tàn ní gbogbo ẹ̀gẹ́. Tí n bá kú lọ́la ń sìn, tó bá di ọ̀sẹ̀ tó tẹ̀lé, tó bá lọ sí bedroom tó lọ fẹ́ wẹ̀, tó bá rí mi bẹ́ẹ̀, ó máa sá lọ ni. Tó bá dọjọ́ kẹta tó bá rí mi bẹ́ẹ̀, ó máa pe àwọn pásítọ̀ ní àtàwọn babaláwo pé wọ́n wá lé mi dànù. Kó tó di pé wọ́n máa bùlà sí ẹ lójú láì bùlà láti kékeré pé kó má bàa rí mi mọ́. Ṣó ti yé yín? Ẹ fi mí lẹ̀, má jẹ́ n kúkú òjijì. Má pa mí o.
Rárá, mi ì fẹ́ kí nǹkan kan ṣọkọ mi o. Kó ṣáà ti wà lálàáfíà ní ìdùnnú tèmi náà. So anything tí n bá máa ṣe tó bá ṣáà ti máa jẹ́ kí inú ẹ̀ dùn, máa bẹ̀rẹ̀ sí máa ṣe.
That is it now.
Wọ́n bá tiẹ̀ gbá mi létí, màá tún kọ̀ mí sí wọn. Màá tún kúnlẹ̀, màá ní abẹ́ máa gbé.
You are not serious. One more thing, one more thing, one more thing.
Kí tún ní báyìí?
Ó ṣe mi o.
Kí ni mo tún ṣe?
Ọ̀rọ̀ tó sọ sí Gbadé yẹn ti pọ̀ jù. Ọ̀rẹ́ mi nìyẹn náà. Àna ọ̀rẹ́ mi bí bàbá ọkọ ẹ ni o. Ààbọ̀ kò make sense pẹ̀lú gbogbo nǹkan tó sọ yẹn. O máa ní láti lọ bá pàdé kò bẹ́ẹ̀. Ó máa lọ bẹ́ẹ̀ ni.
Ọkọ mi, jọ má mú ẹnu sí ọ̀rọ̀ Bọ̀dá Gbádé yẹn rárá. Àgbáyá ní Bọ̀dá Gbádé náà. Wọ́n ṣe ṣerú nǹkan bẹ́ẹ̀, ṣé èrò gidi ló ní sí mi tó wá ní pé kí ìwọ lọ gba ilé Fèmí níta, kí wọ́n bẹ̀rẹ̀ sí máa dágbé àbí kí wọ́n máa ṣe bàbá ń yọ wá? Wo kí bọ̀dá yẹn ṣọ́ra wọn gidi gan ni o, torí tí n bá pàdé wọn níta, eléyìí tí mo sì fi ń respect wọn, á yà wọn lẹ́nu.
Lára, ó ṣe sọ fún mi sìn pé ó má máa ṣe bí dìdìrìn. Onítọ́ bá gbẹ́ létí ọ̀tún, wàá yí sósì sí. Àti kúrò níbí.
Òótọ́ ni mo sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe bí irú eléyìí náà. Wọ́n fẹ́ dàárín èmi àtọkọ mi rú. Tí ọkọ mi ò bá sí pẹ̀lú mi mọ́, kí ni mo fẹ́ máa gbélé ayé fún? Mi ò lè gbà o, mi ò lè gbà gbogbo nǹkan mo gbà, mí ìfọkọ mi ṣeré rárá. Àkọ́ ṣọ́ra wọn gan. Èèyàn dẹ̀ ń pọ́n wọn lé, mo dẹ̀ ń fi bọ̀dá síwájú orúkọ wọn. Kọ́ ṣọ́ra wọn o.
Ṣo fẹ́ kínú mi dùn?
Yes, my baby.
Lọ bẹ̀ Gbadé.
Mi ì lè bẹ̀ wọ́n.
Fọlárìn, máa pa ẹ́ lẹ́nìí, máa pa ẹ́ lẹ́nìí.
Kí ló ṣe? Kí ló fẹ́ pa mí fún? Kí ni? Kí ló fẹ́ pa mí fún?
Nínú èmi àti Lára ìkan ló máa múra àwọn méjèèjì.
Ẹ no, ní sùúrù, ní sùúrù.
Máa pa ẹ́ kú lẹ́nìí.
No, ní sùúrù.
I'm going to do it. Mo máa pa ẹ́ dànù ni.
Okay.
This is the decision time.
Ibo, ibo, ibo.
Yes.
O ní láti make choice nísìn.
Làwọn bá ṣe kiri.
Mú ìkan nísìn.
Kí ló fa ògbélé náà? What is all this, for God's sake? Kí ló tó mọ ògbélé yìí?
Mo ní kó mú kan láwọn méjèèjì.
Yes, I'll pick one. I'll pick one. I'll pick one. Fún mi láǹfààní àti decide.
No! No, kò sí time. You have to pick your choice now.
Ẹ kàn fún mi ní time kí n kàn tí ẹ ro ní.
Mo ní kó ṣe jẹ́jẹ́ down.
Ẹ̀yin méjèèjì ni mo mú, ẹ̀yin méjèèjì ni mo mú.
Fọlárin.
Down, down, down.
Fọlárin. Kò sí time.
Okay, there is just give.
There's no time. Fọlárin, Fọlárin, mo dá Fọlárin, Fọlárin, Fọlárin. Lára, ṣé mo ní kó pa ni? Ṣé mo kò dẹ́rù bá ní kí ló yẹ pa náà?
Ṣebí èmi àti ń ṣàjọ plan náà ni. A ṣàjọ strategize báyìí máa ṣe ni.
Ṣé mo ní kó pa ni?
Ẹ wá, ẹ má fi nù mí mo mọ̀ jẹ́ o. Ẹ dẹ̀ wá fẹ́ máa put blame on mi, ṣé bá jọ plan ẹ̀ náà ni.
Mo ní kó pa ni. Ọmọkùnrin ti kú náà.
Ẹ wò, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Ẹ jẹ́ ká mọ̀ bá ṣe máa clear, ká pàkẹ́.
Ah, Mọ́lára, Mọ́lára,
Ẹ wo bí ọ̀rọ̀ báyọ̀, ògiri tó lanu ló jẹ́ ká láǹgbá kó sí i.
Ọ̀yá ọmọ olówó pa ọlọ́rin mi fẹ́ pẹ́ mú lẹ́nu bẹ́ẹ̀.
Àṣé wọ́n mọ̀ra wọn, ojú ò ṣe wẹ̀ o, wọ́n mọ̀ra wọn, ṣẹ́mi òun tán bá wa.
Ọlọ́rin mi fẹ́ pẹ́ mú lẹ́nu. Ó yà gbé gbé lọ, èmi ò lọ pàdé lọ.
Ẹni tá a kọ́ ní ká tó ṣe, kò sí àní-àní tí inú ẹ̀ ló ṣe. Ó lémi ni mo kọ́ òun ká pa ọkọ wa, aláìníròònù àgbà àyà.
Ọmọdé ìṣẹ́ burúkú, ẹ rí bó ṣe rí, ó rí bí panla elége. Ó dẹ̀ ń tì mí gbọ̀n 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 gbọ̀n, èmi náà dẹ̀ ń tẹ̀lé. Ẹ sọ mí dẹni tí ò lọ́kọ láyé mọ́. Tó bá kúkú sún mi, èmi á sọ̀rọ̀ o. Màá sọ̀rọ̀ tí ò dẹ̀ sí nǹkan tó máa ṣe sí. Gbogbo ohun tá a ti pátápátá tí lè fi jó ni mo máa sọ. Ọmọ burúkú, ọmọ òṣì.
Nice one. Tí àṣírí bá ti tú, á jẹ́ pé okó bá rẹ̀ nìyẹn o. Gbogbo wa dẹ̀ lọ́ọ́ máa roko ọba.
You see, the same thing tí ìwọ ń sọ lẹ́nu jáde níyàlé ẹ̀ náà ń sọ. Pé ọkọ yín jáde ńlé for 3 days, ẹ ò rí, ara yín dẹ̀ balẹ̀.
Ara wa ò balẹ̀, a jókòó. Gbogbo ibi tá a mọ̀ pé ó yẹ ká wádé láti wádé, kò síbi tá a ti tójú bọ̀.
Ẹ dé police station?
Bẹ́ẹ̀ ni sá ti débẹ̀.
Ṣé ẹ dé prison yard?
Ọgbà ẹ̀wọ̀n nìyẹn.
Yes.
Ọkọ mi ò kí ń ṣọ̀daràn.
Mo rò pé ò gbádùn. Ọkọ ẹ̀ ò ṣe ọ̀daràn. Gbogbo ohun tó bá sọnù, ṣé wàkúwà kan náà máa ń wà ní? Mi ò rò pé ẹ dé mọ́ṣúárì.
Ah, ilé àwọn òkú.
Yes. Wo lẹ sọ fún ẹ, kọ́kọ́rọ́ tó ní okùn dì ní Fọlárin o, kò lè sọnù gbé o.
Ẹ wo, ó jẹ́ àwa gan lógún. Ọkọ mi ni, ọkọ wa. A fẹ́ kí nǹkan kan ṣe.
Kò jẹ́ yín lógún. Tó bá jẹ́ yín lógún, ara yín ò ní balẹ̀ sílé. Ohun tó dẹ̀ tó ń àánú yín ṣì mo kún bàbá fún ni máa ro query ẹ̀, because ẹni tó ẹ fẹ́ kó balẹ̀ ń wá tí máa lọ kúrò yìí sí tí máa dọ̀hùn. Àwọn ancestors wa wọ́n máa pè mí síwájú ni pé Fọlárin nǹkan téèyàn bá dẹ̀ kú, mo fẹ́ lọ rest ni. Mi ìfẹ́ kọ́ ṣe tí wọ́n tún gbé case kan jáde lọ́rùn. Mi ò use mọ́ gbogbo wọn yẹn. Mi ò fẹ́ kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ kó máa béèrè pé Fọlárin nǹkan, Fọlárin nǹkan. Ẹ fẹ́ kó bá mi ni. Màá dẹ̀ make sure pé mo mọ bí Fọlárin bó ṣe máa délé yìí. Ohun tó dá mi lójú ni pé bóun gbogbo agbára tó bá wù yín pé bóyá torí ogún ẹ̀ kẹ́ ẹ ràn lọ kó rìn lọ, tó bá dé end of the street, àbúrò mi ṣe máa pè mí, "Hello bọ̀dà, mo rìn jáde ni o, báyìí mo wà o." Ó dẹ̀ máa sọ fún mi, ìyẹn lè máa fi tẹ́. Tí mo bá wá rí wípé ẹnu rádaràdá iná lè ṣe wà for 7 days tá a ṣe wá Fọlárin tá ò rí, máa jọ ìwọ àtìyálé ẹ lójú. Ọlọ́pàá ni màá wá fi kó yín bíbá ẹ̀yin méjèèjì. Nonsense.
Ẹ farabalẹ̀, wọ́n ń bọ̀.
Bẹ́ẹ̀ kí ni nǹkan tó ń pè wá fún gan-an? Because mo gbóúnjẹ sórí iná, tó ń jẹ bá dẹ̀ lọ wà contaminated, ṣé wọn pé ó dangerous life ẹ̀yin gangan.
Ṣé ọ ní ọ̀pá mi nìkan béèrè lọ́wọ́ ẹ̀ bóyá kó lọ sí gọ́ọ̀gù kó béèrè tán dá ọ dúró fún, àbí irú béèrè wèrè wo nu? Àwọn tó gbàyàn ṣiṣẹ́ wọn ní ká dúró sí ìbàyọ̀, wọ́n béèrè lọ́wọ́ mi pé ẹ ọmọ tán dá wa dúró fún o mọ́ ó fi láwèrè ó dàbí sí ti ọ̀kadà.
Ṣé àwa jàǹbì ni?
Ọ mọ̀ pé mo yọwọ́ ẹ̀sẹ̀ tiẹ̀, Anthony Joshua wèrè. Yes ma.
Ṣé wàá pa?
Àwa.
Ẹni tó wá kó sọ fún ẹni tí ó wà pé ìjọba tuntun ti wọ nínú ilé yìí. Àǹtí mi nìkan níjọba tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní rù báyìí. Ẹni tó bá dẹ̀ farabalẹ̀ pẹ̀lú wa, ó máa enjoy wa dáadáa. Nítorí náà, máa hand over fún Her Excellency, my sister, ẹ take over.
Thank you very much, my deputy.
You're welcome.
Ẹ wo ojú mi dáadáa. Ológun lèmi o.
Sani Abacha.
Mi ò dẹ̀ mọ̀rọ̀ púpọ̀ sọ. Gẹ́gẹ́ bí àbúrò mi ṣe sọ tẹ́lẹ̀, omi tuntun ti rú, ẹja tuntun ti wá wọ inú omi tuntun tó rú. Ẹni tó bá ṣetán láti ṣe tiwa, á lá ọbẹ̀, ayọ̀, á lábẹ̀ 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 débi pé ayọ̀.
Ṣùgbọ́n ẹni tó bá ní team loser lòún fẹ́ tẹ̀lé, ó ti ṣetán láti gbé òkèlè ẹ̀mí ní gbẹrẹfu.
Òkèlè.
Ẹ kí ni?
Ah, no, wọ́n ní wọ́n lá ọbẹ̀ lá ọbẹ̀ lá ọbẹ̀. Mo dáhùn pé òkèlè báwo? Òkèlè rè kò ṣeé fi lo ẹ bí ẹ understand.
Hey, hold it.
Sorry.
I'm still talking. So, the decision is yours to make.
Ẹ dákun, ẹ obligation sa ayi ma. Ẹ ìgbà tẹ́ ẹ sọ pé nísìnyí bàbá ṣe ti gbogbo wa la ti gbọ́. Ẹ wá ní àmọ́ lá ọbẹ̀ lá ọbẹ̀. Ẹ ṣe kúkú bá wa wá oúnjẹ gidi kájọ oúnjẹ gidi. Èwo làbúrò mọ́ lá ọbẹ̀ lá ọbẹ̀ lá ọbẹ̀ láì ṣàjà ọbẹ̀ ò lè yó wà.
And once again, I really appreciate this August May.
August?
Sorry, November meeting.
Irọ́, February ni.
Anyone. Ọbẹ̀ yẹn, madam, òkèlè yẹn náà dẹ̀ wà very important o.
Irọ́, báyìí sọ ọmọ pé lẹ́bù lèmi olùsí ó ti lẹ́bù jìnnà.
You guys are fools.
Yeah, you are welcome.
Go back to your post.
Ó yá, wọ́n ní ká padà sáyé yín. Go back, go back.
Ẹ̀yin fúnra yẹn padà sáyé.
Go back to your post.
Mo ní ká padà sáyé yín.
Kí lẹ wí?
Ẹ̀yin fúnra yẹn padà sáyé.
Ṣé èmi?
Go, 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 go.
Aláya méjì yọ. Aláya méjì o, ikú méjì o.
Ẹ àdé máa ṣọdún fáyẹmí dẹ ní Ifá ambassador ẹ sọmọ láti wà bẹ́ẹ̀.
Daddy Ghana.
Jọ̀ọ́ máa sọ̀rọ̀ ẹ lọ. Alẹ́ mi ni mo jẹ́ cultural ambassador Ifá Àdèyí. Ó fẹ́ ṣọdún fámúdẹ̀ láti wà ń bẹ̀. Ẹ mi náà tètè dé torí ẹlẹ́dẹ̀ ni màá tètè dé kí ẹ tó tán. Ẹ mo dẹ̀ use mẹ́lẹ́dẹ̀. Ok, màá máa retí ẹ.
Ẹlẹ́dẹ̀, sorry Daddy Ghana.
Ẹ káàbọ̀. Ẹ jọ ṣé ò sí?
Ṣé wà ókè sá, ṣàlàáfíà ni sá.
Ṣé ta ni wà òkè? Ìwọ mẹ́rẹ̀ pé ṣé mi wà òkè? Yóò bá mi ní compound mi, ò mẹ́rẹ̀ pé ṣé mo wà òkè. Tí n bá wà òkè, hospital náà máa ní kó wá tiri mi. Èmi wà òkè o.
Merci sir. Mo rí pé ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe sí mi tẹ́lẹ̀ mọ́ ni.
Ìwọ ló kọ̀ sí ẹ. Ebi good housewife àbúrò tèmi ni ìwọ jẹ́ tẹ́lẹ̀. But now you are a bad housewife. Ìwọ yémi ewúrẹ́ tèmi ò lóhùn òṣọmọ ìyá àgùntàn. Àgùntàn tiẹ̀ ló ní mọ́mì tòun òbí black goat. Mo dẹ̀ stay away. Jẹ́ kí n sọ òdodo fún ẹ, ṣọ́ra àwọn fans mi tí wọ́n nífẹ̀ẹ́ mi, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí bring attitude kan tí ò necessary, màá try láti pè wọ́n into order. Tó bá ní orí àwọn wá yí, àwọn ò gbọ́ ọ̀rọ̀ tèmi, màá fi wọ́n lẹ̀ ní ìyá dẹ̀ máa jẹ wọ́n last. Lóńgò tí mo lò fún wọn nìyẹn.
Ibo ẹ má bínú sá, ìgbà tèmi náà ti ń ṣe bákan bákan sí yín, lẹ bá ti call me to attention.
Kí ni mo fẹ́ bá ẹ sọ? Ńgbà wo mọ owó reaction ni. Olóyìnbó sọ pé action speaks louder than voice.
Mi ò rí anything. Ẹ mọ̀ pé iṣẹ́ tèmi iṣẹ́ ká travel ká lọ ká bọ̀ ni. Gbogbo wàhálà tó dẹ̀ ń ṣẹlẹ̀ ilé ọmọ yín náà kò fún mi ní ẹ̀mí àti rí yín, mi ò rí yín ní sà, ẹ má bínú.
Wọ́n ti ń gbóúnjẹ, wọ́n ti ń gbóúnjẹ fọlọ́gbò jẹ, o ò mọwọ́ wẹ̀. For your information, ìyàwó ẹ̀ tán fẹ́ lé ẹ, ó ń rí ọkọ yín ní every day.
Níbo ló ti rí?
Èmi ni mo mú lọ, mo mọ ibi ó rò pé mi mọ ibi tọkọ yín wà ní.
Ẹ̀yin lè wá mú lọ bẹ̀.
Kò sẹ́ni tó lè rí, èmi nìkan, èmi mọ́ mú lọ náà. Ṣé nígbà tó ẹni tó bá mọ wọ́wẹ̀ á bá gbà jẹun? Torí pé òun mọ wọ́wẹ̀ ló ṣe ń bá mi jẹun. Òun àtọkọ yín jẹ́ ìwò náà, wọ́n á sì lò tó 4 hours. Wọ́n ní next time.
Ẹ má ṣe bẹ́ẹ̀ bàbá.
Ẹ má kẹnu compound yìí. Wọ́n kẹnu compound mi o, mi ò láìkẹ́ kún o.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ wo nǹkan tí mo bá yẹn rà wá sá.
Ibo lẹ ń gbé lọ?
Ẹ̀yin ni mo gbé wá fún sá.
Èmi ló ra wá fún.
Bẹ́ẹ̀ ni sá.
Ọ̀dà jọ́ọ̀ ló fẹ́ rí.
Èyí ní fẹ́ rí lẹ́yìn sá.
Ó yàn rí lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sá.
Èló ló wà lọ́wọ́ ẹ̀ tó lè fi kún eléyìí?
Màá tún fowó kún eléyìí.
Yes.
Ọkọ mi ni mo sọ pé mo fẹ́ rí sá.
Ẹ mo mọ. Nínú pọ́kọ́ ẹ ló fẹ́ rí. Ẹ wá lọ.
Ha. Ha.
Èló ló ní? Ṣé o lè rí 35,000?
Ha. Daddy Ghana, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ẹ wò ó dẹ́jẹ́ fún yín 20,000 sá.
20,000.
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ tó bá kó 20,000 wa kò lè wàá rọ́kọ ẹ next week.
Ah, ẹ jẹ́ ó dáa, jẹ́ fi two kù sà, two cash ni o.
Ẹ wo bí ọ̀rọ̀ báyọ̀. Ògiri tó lanu ló jẹ́ ká láǹgbá
Cash and carry.
Bẹ́ẹ̀ ni sà.
kó sí i.
Ok, gbà jẹ́ kí n lọ wọ ṣù.
Okay sà.
Yóò tá ti gbélé fún.
Bẹ́ẹ̀ ni sà.
Àṣé wọ́n mọ̀ ra wọn, ojú wo ṣe fi mọ̀ ẹ̀wà ẹ̀dá o. Àṣé wọ́n mọ̀ ra wọn. Ṣé ń rí ohun tó ń bá wa nígbẹ̀yìn o? Inú láyé wà ọmọ ẹ̀dá kìkì ìdáró nínú. Inú láyé wà ọmọ ẹ̀dá ló máa burú jù. Ṣé wá rí ibi tọ́rọ̀ báyọ̀? Ògiri wọn tó lànà ló jẹ́ kálàǹgbá kó sí i. Ìgbẹ̀yìn rẹ̀ o.
Kí ló dé, kí ló dé, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Yé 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 yé, wọlé wọlé wọlé. Kí ni gbogbo ilé báyìí sìn? Ẹ̀ ń wẹsẹ̀ mi.
Ìgò lélẹ̀ kẹ̀ láì ṣe pàtí. Ṣé kájú ò pa mí láàárọ̀ yìí? Gají! Gají!
Yes.
Ṣé ẹ sọ fún pé ẹgbẹ́ pé mi mò ń pè yín ni? Ṣé ẹgbẹ́ bẹ́ẹ̀ láàárọ̀ yìí? Dájú kọ́kọ́ mi lọ fẹsẹ̀ Google.
Ìgò. Báwo ni kò ṣe débi?
Wo díẹ̀, kò ń sọ̀rọ̀ gàjí lélẹ́yìí. Kí ni yóò sí bíbá yín náà gbà tí máa lọ sí toilet? Ẹni ẹ ṣe wàá da ogun rọ́bìṣì síbí ni nàá.
Ó ti yé mi, mo ti mọ ibi tí iná ti jó wa. Olórí burúkú bọ́ síta o!
Èrò ayé, èrò ọjà ayé.
Kó tó pọkọ mi, èmi gan máa pa ẹ́. Olórí burúkú bọ́ síta o! Apààyàn ló fẹ́ pa mí lọ́kọ, bọ́ síta.
Ìwà ìbàjẹ́ ń gbilẹ̀ lójoojúmọ́.
Mo wọ bàtà wọ ògùn lẹ̀.
Ìwà ìbàjẹ́ làmúyangàn láwùjọ o. Ẹ̀dá ayé ń fi ìgbà gbòǹgbò ṣe bí sáyé.
Bóyá.
Elédùà fọwọ́lẹ́rán, ó fọwọ́lẹ́rán, ó fọwọ́lẹ́rán wò ṣe wọ́n.
Tó kẹ́
Daddy, ẹ rọra sà.
mo ṣe gan.
Ó fọwọ́lẹ́rán,
Yes sà. Ṣé ẹ gbádùn ẹ sà?
Seriously.
ṣe rí, ó fọwọ́lẹ́rán.
Ẹ pẹ̀lẹ́ sà.
Oh, serious, mo enjoy ẹ̀ gan.
Ẹ pẹ̀lẹ́ daddy.
Mo gbé.
Kí ló ṣe yín?
Yóò pé mo ti gbàgbé life mi. Ohun tá à ń sọ nìyẹn o, mo ti tọ̀nà ọ̀rọ̀ mi bíi ẹlẹ́wẹ̀ẹ́tù. Yes, so èmi fúnra mi mo ti bà ayé ara mi jẹ́.
Ayé yóò ní bàjẹ́ lórúkọ Jésù. Kí ló ṣẹlẹ̀?
Mo ti bàjẹ́ already because ó yẹ kí n ro sense mi pé nǹkan kan ni mò ń lé bọ̀ nígbà tí mo kúrò nílé. Mo débi ń sìn bóyá gbóúnjẹ wá báyìí, mo bẹ̀rẹ̀ sí ragabú oúnjẹ. Ọkàn mi ti fo gbogbo nǹkan tí mo bá wá. Mo dẹ̀ kọ́kọ́ rántí o nígbà tí mo kọ́ gbé òkèlè kan o, but later ó tún escape mind. Yeah. Ọ̀rọ̀ owó tìbí tí mo bá ẹ sọ tó ní tí n bá lè tètè wá kó tó lọ sí ibi tó ń lọ tó wàá fún mi òun ni.
Daddy, yẹn kéré náà. Ṣé torí owó lẹ wá ń sọ pé ayé yín ti bàjẹ́? Ayé yóò ní bàjẹ́ lórúkọ Jésù. Mo ti múra yín dání. Ṣe bẹ́yìn ni?
Ọlọ́run máa tóbi lọ́ba.
Òun ni sà.
Astagfirullah, astagfirullah, astagfirullah.
Kí ló tó ṣe àṣàgà life?
Ah, mo ní láti ṣe astagfirullah torí ọkàn mi mo ti rò pé o ò ní lè rówó yìí fún mi ni mo ṣe ń ṣe astagfirullah, kọ́lọ́run dáríjì mi.
But why?
Ẹ tó kẹ́, o dẹ̀ release ọwọ́ ẹ̀ ń bẹ̀ yẹn, ó ṣe dìímù.
Sir? Oh, sorry.
O release ọwọ́ ẹ̀. Thank you.
Ẹ níka ni.
Ah! Ó mà ṣe o, ẹ̀dá ò mà láròpin o. Jọ please, time wo ni kí n dá padà?
Daddy, mi ò lè ya yín lówó, mo fún yín ni.
Ó fún mi ní.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé mo lè mọ gbogbo àwọn ọ̀tá ẹ̀?
Kí lẹ fẹ́ fi wọ́n ṣe tẹ bá mọ̀ wọ́n?
Mo ní láti deal pẹ̀lú wọn pẹ̀lú tó ṣe. Ó máa dáa fún ẹni.
Àmín sà.
Ó mà ṣe o. Ká sọ̀rọ̀ èèyàn ká lè bá bẹ́ẹ̀. Ọmọ ní ẹ tó kẹ́.
Thank you, sir.
Thank you very much.
You're welcome, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ rọra, bàbá ọkọ mi.
Ó jàre. Mo ọbẹ̀ yẹn báyìí ó dùn jù bí ìgbà tí mi jẹ́rú ẹ̀ rí ni.
Ẹ bàbá ọkọ mi.
Yes.
Mo gbé drink wá fún yín ní kẹ́ fi step down kí oúnjẹ tí mò ń sè kó tó ṣe tán.
Mo dẹ̀ ti wá jẹun lọ́dọ̀ ìyáálé ẹ̀, mo ṣe kúrò ní orí tébù ni mo bọ́ síbí. Àìdẹ́ ẹ̀ jẹ lórí mo yó, àmọ́ òkè. Bóyá tí n bá wá bí next time, ẹni tó bá wà faster nù yín máa jẹ oúnjẹ.
Yes.
Ẹ kò burú gbà náà, á jẹ́ pé ẹ máa fi lè ṣe take away lọ nìyẹn.
O tún lọ ìwọ́dì ti prepare ilé fún mi, o lọ mú.
Ká tẹ̀ wá lẹ dúró jẹun yẹn ni, ah, ẹ bá enjoy ẹ̀ gan.
A dà fún ẹ.
Àmì mo ṣàmì, mo gbé tọ́ ẹ̀mí.
Sórí gbogbo ohun tó ń lé nílé àbúrò mi, á tó ẹ lọ́wọ́.
Àmì o.
Ọ̀tá tó bá ní kó má tó ẹ lọ́wọ́ ni ò ní rí tiẹ̀ he.
Àmì o.
Wo àwọn àṣàlà tá à ń sọ nìyẹn tó kẹ́ lára. Tá a bá ń ṣe báyìí àdùn, tá a bá ń ṣe báyìí à. When I was in Ghana, tíjà bá ti ṣẹlẹ̀, mi náà máa ní kàn lọ pè because mo wise, mo brave, mo sound. Máa jẹ́ kó yé wọn Ghana pé divided we fall, united we stand. Ẹ try kẹ́ stand. There's no way you can stand if you are not united. Ọlọ́run á dúró tì yín. Ẹ jẹ́ni gbogbo problem yẹn mi ni kẹ́ máa sọ fún. I will settle everything. I'm capable. Yes. Ẹ má ẹ fọkàn balẹ̀ nípa ọkọ yín o. Ṣé gbọ́? Mo ṣe bá sọ̀rọ̀ lálẹ́ àná. Bá sọ̀rọ̀ kẹ̀ mo rí lálẹ́ àná ni. Ṣé ti gbọ́? Ọlọ́run á dúró tì yín. Thank you very much. Yeah. Yorùbá, Yorùbá, inú ẹ̀ ní ẹwà èdè pín sí. You see, Yorùbá lọ wọ́n bọ̀, Ọlọ́run ló mọ tí wọ́n rí kán tó pe ìjàpá ní ọlọ́gbọ́n ẹ̀wẹ̀. Ṣùgbọ́n wọn complete ẹ. Nígbà tẹ́ ẹ bá wá pe ìjàpá lọ́lọ́gbọ́n ẹ̀wẹ̀, èmi tí mo wá fọ́ọ̀mù eléyìí, kí ni ká ti porúkọ tèmi? Èmi náà lè ní néèmù o, ká kó pe tèmi ní Chief Alátiṣe ọlọ́gbọ́n ayé Bàbá Ghana CFO. Yes. Ó dẹ̀ call for celebration, good title ni mo jẹ́ yẹn. Tí wọ́n máa pe ogbó onífújì tán máa wá celebrate mi. Ah, n tó kàn dùn mí ni pé olórin mi gan ti kú. Kánífẹ́ láṣìwà láyé òun ló yẹ kó wá play. Káwọn gbogbo àwọn tí mo invite kán mú gbó mọ́jú àtẹ̀mí gan. But kò lè náà, àwọn onífújì àṣìṣe mọ́jú ọ̀run ẹ̀rẹ́ Aníkúlápó ibà. Ọlọ́run ọba o. Fọlárìn, wọ́n ní ẹni tó gọ̀ ló ń gbégun nu. Fọlárìn, ah, ó máa ṣe o. Ó máa ó rò àbúrò mi rò pé òun smart, òun ló gọ̀ jù. Ó yẹ kó máa gba gọ̀lúgọ̀ of the year. Nígbà tí èèyàn ò fi ọlá hàn mí báyìí, kó ní ọlá rèé o, ẹ̀gbọ́n mi ọlá rèé o, débi tó máa fi ọlá rìn mí lára. Ó dẹ̀ lọ ó bọ̀ olóhùn Fọlárìn. You are not a Fọlárìn. Fọláṣàun lorúkọ ẹ. But èmi ti padà di chief alátiṣe tó mà ti ṣe ra ẹ̀. Ọlọ́gbọ́n ayé Bàbá Ghana. Ṣé olóògbọ́n ni? Wàá bèbí gan, ó ti bá mi bẹ̀ already. Àbí? Wọ́n máa bí ìgbà tí wọ́n fẹ́ lọ aṣọ mọ́yàn lọ́rùn ní kinní ìfẹ́ lọ ìfun mi báyìí. Nígbà tí ó fọ́ọ̀mù ó di èèyàn, wọ́n á fẹ́ lọ ìfun mi. Olóde, ṣé ó wà outdated ni? Five and five wà òkè náà. Ah, àmọ́ náà ó yẹ kí wọ́n máa wo expiring náà. Ah, rárá.
Ẹ Babangana, ohun tẹ́ mọ̀ wọ́n jẹ́ nìyó.
Ah,
Babangana, ohun tẹ́ mọ̀ wọ́n mú ló fẹ́ pa yín.
yé.
Babangana, Babangana alátẹnujẹ o. Babangana àtẹnujẹ máa ló pa yín.
Ẹ wo eléyìí tí wàá kọjá ẹ̀mí mi báyìí. Wàhálà tí wọ́n fojú mi rí lójú ayé ìyẹn yàtọ̀.
Tójú aláìlágbára. Ìkan dìbọn mú, ìkan di ọ̀bẹ mú. Ṣé eré wà nínú nǹkan tí wọ́n dìbò yẹn? Wọ́n fẹ́ pa mí gangan ni o. Ẹ̀yin lẹ́dẹ̀ ní kí n má kó òun lé yìí. Ẹ́ ah.
Wo, there is always a way out.
Ah, inú mi á dùn o.
Fọkàn rẹ balẹ̀, ikú kì í pẹ̀tà lójú ràn. Sórí lọ́jọ́ kìíní àná tí mo sọ fún ọ wípé aláǹgbá tó wọnú ògiri ilé rẹ, àsìkò tí ó fojú hàn rèé.
Oh, very good. Ibi tí mò ń dúró de gangan nìyẹn. Ẹni tó jẹ́ aláǹgbá yẹn gangan tó wọnú ògiri mi tó lanú lẹ̀, mo mọ̀ pé mistake tèmi ni. Àbí bẹ́ẹ̀ kọ́, láti jẹ́ kí ilé mi lanu, ta ló wọ bẹ̀? Ta láláǹgbá tó ń da ayé mi láàmú gangan gangan, mo fẹ́ mọ̀ ta ni.
Bọ̀ bá wa fẹ́ rí, àfi kó fi inú ilé òun sílẹ̀ o.
Kí ló tún sọ yìí? Ẹ ti gbàgbé pé ibi tí mo jókòó sí ni ẹ jókòó báyìí tẹ́ sọ fún mi pé mi ò gbọ́dọ̀ fi àwọn arábìnrin sílẹ̀. Ìpè orí á sá fún mi, ọlá á sá fún mi tí n bá kúrò ńbẹ̀. Èwo lẹ tún sọ yìí?
Kò sí wàhálà kankan. Ìgbà tí kì í ṣe pé wọ́n ló fọwọ́ ara rẹ̀ lé wọn jáde. Tèmi kò kàn fínú ilé òun sílẹ̀ fúngbà díẹ̀ ni ló bá tán.
Oh my God, oh my God. Ah, kí lè tó ṣẹlẹ̀ yìí?
Wòmí wò, ìṣọ̀kan tí ò sínú ilé rẹ, òun ni òjò kò mọ̀ àwọn ìyàwó rẹ méjèèjì tí ń bẹ nílé rẹ, wọ́n ti fẹ́ ra kù.
Wọ́n ti lóyún.
Bẹ́ẹ̀ ni.
Ah! Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, mo dúpẹ́.
Wo, àwọn fúnra ara wọn kò mọ̀.
Ẹ wípé àwọn fúnra ara wọn ò mọ̀ pé àwọn ti lóyún.
Bẹ́ẹ̀ ni.
Ah, how come? So possible ṣá? Ah, àbíyẹn ló ṣe wọ́n. Tó rán ní tí àwọn obìnrin míì bá lóyún, wọn ni wọ́n máa ń kanra. Bóyá torí oyún tán ní làwọn méjèèjì ṣe ń kanra, àbí báwo? Àbí kí n lọ sílé kí n lọ sọ fún wọn wípé àwọn méjèèjì ti lóyún. Bóyá pìsì àti ẹ̀lẹ́wà nù lé yẹn.
Wo, ọ gbọ́dọ̀ sọ fún wọn. Bígi bá rélugi, tòkè ẹ̀ là kọ́kọ́ gbé. Ẹyọ kọ̀ọ̀kan báyìí la yọsẹ̀ lẹ́kù. Béèyàn bá yọ méjèèjì, ó lè bára ẹ̀ ńlẹ̀. Àfi kọ́kọ́ ṣe léyìn náà kó o fi léhùn sílẹ̀ fún wọn.
Ẹ ń sọ ibo ni mo fẹ́ sọ pé mò ń lọ? Ta ni mo fẹ́ sọ fún pé mò ń lọ bìkan?
Ọ gbọ́dọ̀ sọ fún ẹ̀dá alààyè kankan.
Ibo ni màá sọ pé mò ń lọ? Ibo ni mo fẹ́ wà?
Ọ̀dọ̀ mi ní àyìn lọ́ọ́ farasin kó sí. Ibẹ̀ lọ́ọ́ wà títí tí wọ́n máa fi wọ́ ọ kiri tọ́rọ̀ fi níyànjú.
Wá mi káàkiri. Ṣé màá pa fóònù?
Ọ lè mọ́ pa. Miss call ni wọ́n mọ̀ wà.
Mi ní pa fóònù. Tọ́ bá pè mí, mi ní gbé.
Bọ́ọ̀bá ilé gbé, wọ́n rò pé bóyá wọ́n ti gbé ọgbẹ́ ni o.
Tó bá ti bí ẹ̀dá, ìwọ bọ́ síta. Tó bá bí ẹ̀dá, ìwọ àgbáyọ̀ sí ẹ̀dá tí ìwọ bọ́ síta. Máa nú ẹ. Bọ́ síta.
Kí ló fẹ́ ṣe?
Kí lẹ́mi fẹ́ ṣe?
Kí ni irú ẹ fẹ́ ṣe fún mi?
Ìwọ jẹ́ kí mi sọ fún ẹ, kékeré lábẹ́rẹ́ tèmi kéré, kò ṣe mímì fẹ́ dìyẹ. Màá nú ẹ dáadáa, ó kì í ṣèyàn gidi. Ah, ó wá dé trap sílẹ̀ fún boyfriend ti tèmi. Ìwọ.
Ṣé o fẹ́ gbọ́? Kékeré ló ṣì rí yìí o. Tí má máa ṣetán pẹ̀lú ẹ, máa wá mú ẹ, máa lú ẹ bí Kẹ́mi bọ́ lẹ́nu ẹ. Ìwọ idiot burúkú yìí.
Wá nà èmi, wá nà mí, ó yá wá nà mí, wá nà mí, ó yá wá nà mí.
Lẹ́nu ẹ sànjọ, ṣe bí gbà tí wà àti ẹ̀gbọ́n ẹ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo bí ẹsẹ̀ adìyẹ. Ìgbà tẹ́ ti kóra yín wọnú ilé ìdílé ti bẹ̀ sí ń turn upside down.
Ẹ níbo àǹtí mi ẹ̀ sọ fún pé bàtà wà dé la kó ire dé, la kó ayọ̀ àti ìdùnnú dé. Ìwọ bí àǹtí ẹlẹ́rẹ̀ ṣé báwọn wọn dúró ẹ̀bí wọn.
Sista mi, ẹ jọ̀ọ́ bá mi sọ fáwọn méjèèjì pé kó kó ẹsẹ̀ òṣì wọn ṣóṣòṣò, kó kó bọ́sà kúrò nílé wa bíbá yìí.
Àǹtí mi ẹ̀ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ náà. Àǹtí mi ẹ̀ sọ̀rọ̀.
Kí ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀? Kí ló ń sọ? Máa fún ọ bẹ́ẹ̀ kó mọ̀ pé èmi àti ìṣẹ́gbẹ́.
My dear. Pẹ̀lẹ́, ṣé dáadáa ló dé?
Kí ló ṣe àwọn ilé?
Wọ́n ṣòṣì ni.
Wọ́n ń ṣòṣì.
Ẹ òṣì ń ṣe wọ́n.
Ìwọ ló jẹ́ kó máa ṣòṣì. Bí wọ́n ṣe ń ṣèrànù yìí, ìwọ ló fà á tí wọ́n fi ń ṣèrànù.
How?
Ẹ̀yin lẹ rójú, lẹ ń wá ìrojú káàkiri. Nítorí ó ní nǹkan tí ibi tí mo lọ, ó ní ohun tí bàbá yẹn bá mi sọ nípa yín.
Àfọlárìn kò lè dáa fún ọ.
Kí ló ṣẹlẹ̀?
Ọ lè rí bá ti ṣe.
Kí ló fa ìpè tẹ́ ẹ ṣe fún mi? Kí ló fa ìpè?
Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀. Àwọn onílẹ̀ ló sọ bẹ́ẹ̀.
Ẹ ṣáwọn onílé ọlọ́mọ tí wọ́n ní tó fún ajémi náà ṣépè fún. Kí ló ṣẹlẹ̀?
Nígbà tó ń bọ̀ wá sí ilé ayé, ò yan nǹkan kan wá. Ìwọ lọkùnrin tí ń rìn bọ̀ tí ò gbé nǹkan kan dání, tó ń bọ̀ ló furu gbágádùn.
Èmi ò furu gbágádùn àbí kí lẹ̀ ń sọ? Ṣó possible ṣá? Tó bá jẹ́ bí mo ṣe rí, wo ni mo ṣe rí nígbà tí mò ń bọ̀ látòdì ọ̀run wá sáyé ọ̀hún. Mi ò dọ́ọ̀lù. Mi ò rìn dìde bẹ́ẹ̀ o. Màá máa bọ̀ látòdì di ọ̀run mi ní mú nǹkan kan dání. Ṣó possible ṣá èmi?
Ó possible.
Ó possible kéèyàn kan wá sáyé yìí kó má mú nǹkan kan dání.
Wo kádàrá rẹ ò yàn látòdì ọ̀run, ayé nìpín rẹ wà. Torí àwọn ọmọbìnrin méjèèjì tí wọ́n dúró sẹ́gbẹ̀ẹ́ rẹ, ìwọ ló kọ̀ mọ́mọ́ fínúfíndọ̀ tó kó kádàrá rẹ lé wọn lọ́wọ́.
Èmi kó kádàrá tèmi lóbìnrin lọ́wọ́? Ọlọ́run má jàre. Mi ò lè kó lé ọkùnrin lọ́wọ́ kábọ̀ torí obìnrin. Ìgbà tí mo wá gbé fún wọn, ṣáwọn ò ní tiwọn ní tí màá fi gbé tèmi fún wọn. Bóyá kẹ́ ẹ wò, bóyá kádàrá ẹlòmíì ó má lè jó lẹ̀ ń wò fún tèmi. Ẹ máa lè ti ṣì mú.
Kò sí nǹkan tó ṣe ju pé kó o níyàwó méjì lọ. Bọ́ bá fìlè kọ̀ tó lò nífẹ̀ẹ́ wọn, inú òṣì, inú ìyà òun ló ti lólé ayé rẹ̀.
Ẹ ó possible kò jẹ́ inú iṣẹ́ àtìjà náà ni màá wà. Bẹ́ẹ̀ náà ni, torí pé mo ti ṣìrìn láti wá síbi. Mi lówó, mi ní nǹkan kan bí mo ṣe wà yìí. Ẹ sọ fún mi pé kí n fẹ́ yàwó méjì. Ẹ tí bá tiẹ̀ wá sọ pé mo fẹ́ fẹ́ obìnrin méjì ọ̀nà ipò lọ́nà àbáyọ síṣòro ayé mi. Ẹ jọ, báwo ni mo ṣe máa dá àwọn tí mo kó ìpín mi fún mọ́ o? Ṣé máa pàdé obìnrin tá a máa ní wá ìpín mi ṣé wà lọ́wọ́ ẹ̀? Hello, ṣọ́wọ́ ẹ̀ nípín mi wà? Abirú kí lẹ̀ ń sọ ìtòrò Ọlọ́run?
Ìfowótọ́ wa sọ́nà lórí eléyìí.
Ẹ ti rí. Abẹ́ ẹ̀gbọ́n, abẹ́ ẹ̀gbọ́n tí mò ń sọ. Wàhálà yín ti pọ̀ jù. Ara yín wá balẹ̀. Ìgbà tí èèyàn bá sọ nǹkan tó important sí láìfọ ẹ̀ nù, ìgbà yẹn lára ẹ̀ máa ń balẹ̀ tó máa ń sáré kiri. Bàbá ló jẹ́ kí n mọ̀ pé ìwọ tó jókòó yìí, pé ìwọ ni owó àti ọlà nínú ìgbésí ayé mi. Lára, ó jẹ́ mọ̀ pé ìwọ ni ẹ̀mí gígùn àti àlàáfíà nínú ayé mi.
Ṣé wípé èmi ni ẹ̀mí gígùn àti àlàáfíà fún ọkọ wa?
Ẹ̀mí gígùn àti àlàáfíà náà yìí, ẹ̀mí gígùn àti àlàáfíà yẹn ló jẹ́. Òun ló ṣe fẹ́ pa mí dànù. Ṣebí ìwọ fúnra rẹ ló fẹ́ gé kú? Àbí?
Èmi, owó àtọ̀là.
Bẹ́ẹ̀ ni, owó àtọlá yẹn náà ló jẹ́ tó o fi ń fìtínú ẹ̀mí mi. Ó dẹ̀ mọ̀ pé tó o bá kúrò nínú ayé mi, báwo ni mo ṣe fẹ́ lẹ́mìí gígùn àti àlàáfíà tí ò bá sówó? Báwo ni mo ṣe fẹ́ gbélé ayé dáadáa? Kò dẹ̀ síbi tí owó, ọlà, ẹ̀mí gígùn, àlàáfíà tó máa wà tí ò ní sí wàhálà. Wàhálà ló jókòó yìí o, ìdààmú ló jókòó lọ́ọ̀kan yìí, àti èèyàn bí èṣù, èṣù bí èèyàn bí Babangana, kò síbi tí wọn ò ní sí. Wọ́n á wà ń bẹ̀ láti dàrú ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bí mo sọ fún ẹ? Àbí mi ò sọ fún ẹ tó kẹ́ nígbà tó mú àbúrò ẹ̀ dé? Mo sọ fún ẹ pé ọmọ tó mú wá ẹ ti dàgbà jù. Ọmọ ẹ ti dàgbà jù, jẹ́ kó lọ síbi tó bá fẹ́ lọ. Ó ní rárá, àfi kó wà níbí. Láì mọ̀ wípé ìdààmú òun ló fà wọnú ilé fúnra rẹ̀. Àbí mi ò sọ fún wọn náà? Nítorí owú jíjẹ, nítorí ẹ ò mọ ipò tí Ọlọ́run tò yín sí nínú ayé yìí, pàápàá jùlọ nínú ayé mi. Ìgbà tó wọnú ilé, nítorí orí àbúrò ìyáálé ẹ, ó lọ mú àbúrò tiẹ̀ náà wá. Ẹni tó mú wá rèé o. Tó bá jẹ́ pé mi jó ní ṣekúṣe àbò níranù, ṣé mi ò ti ní yíwọ́ mọ́kan nínú àwọn méjèèjì? Ṣé wàhálà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé kò ti ní bàjẹ́ tipẹ́? Ohun tá a ṣẹ̀ṣẹ̀ ń yanjú yìí, ṣé ó máa lójúmọ́? Lọ ń jẹ́ kí eléyìí, àwọn rádaràda yìí kàn fẹ́ banú ilé wa tó ń dùn tó ń dán, ẹ fẹ́ kàn bàjẹ́. Ǹjẹ́ ẹ̀yin méjèèjì mọ̀ pé ti lóyún? Àmọ́ torí pé kò sí ìṣọ̀kan, kò sí ìdùnnú, ẹ fira yín lọ́kàn balẹ̀, kò jẹ́ kẹ́ ẹ mọ̀.
Ẹ má bínú, kò ń ṣẹjọ́ mi.
Ẹjọ́ ta ni o?
Òun ló fà á. Ṣebí ìwọ ló fà á. Ṣebí èmi ló kọ́kọ́ pàdé. Èmi àti ẹ̀ ń fẹ́ra wa. Ó wá pàdé àǹtí mi tán, ó wá fi mí lẹ̀, O lọ fẹ́ àǹtí mi.
Ẹ̀hẹ́n.
Àṣé wọ́n mọ̀ra wọn, ojú ò ṣe é fi mọ ẹwà ẹ̀dá o.
Lóòótọ́ ni mi ò sọ fún ẹ o. Tó kẹ́ máa wò mí bẹ́ẹ̀ o. Mo mọ̀ tó mo ojú yẹn o.
Àṣé wọ́n mọ̀ra wọn, ṣe rí òun tó ń bá wa níbẹ̀ yọ.
Òótọ́ ni mi ò sọ fún ẹ o. Àmọ́ àwọn ọ̀rọ̀ kan wà téèyàn ò kì í sọ jáde láti má fi ba ayé ara ẹ̀ jẹ́ ni. Jọ̀ọ́, èmi àti ẹ, ǹjẹ́ a ní nǹkan kan papọ̀ rí?
Inú láyé wà ọmọ ẹ̀dá kìkì dúró nínú.
Àbórí òhò mi rí?
Inú láyé wà ọmọ ẹ̀dá ló máa burú jù.
Nítorí Ọlọ́run ti máa kọ́lẹ̀ ni. Ah, dáadáa dáadáa, mo dẹ̀ sọ fún ẹ, o dẹ̀ ní no, àfi kó wà ń bẹ̀.
Ṣé wá rí ibi tọrọ báyọ̀ ògiri wọn tó lanu ló jẹ́ kálàǹgbá kó sí i.
Ó ní wípé òun ṣì love yín. Òun dẹ̀ fẹ́ fẹ́ yín padà pé kájọ máa dánú lé irú. Sódà pé tó bá lé àwọn méjèèjì, òun á fi lè take over, dẹ̀ máa fi mi ní 50% every month.
Down. Oh.
Ẹ mọ̀ra yín. Dúró. Sister mi yẹ. Yé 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 yé, sister mi ooo. So ẹ ti fẹ́ra yín rí. Ẹ ti fẹ́ra yín rí. Ẹ ti fẹ́ra yín sọ̀rọ̀ fún mi. Ẹ ìwọ ọmọ burúkú yìí.
Tókẹ́.
Demola School of Performing Arts lóníkà wá kọ́gbọ́n o. Aláya méjì o. Aláya méjì o, ikú méjì o, wàhálà méjì o, ìdààmú méjì o, nígbà gbogbo kì í sí sinmi. A nílé olórogún. Ó fẹ́ kíní èṣù ló ń bá gbélé, ó fẹ́ kejì bàbá èṣù wà. Ilé olórogún wàhálà ni, ibẹ̀ ní ikú ń gbé. Wọ́n máa dọdẹ ara wọn, wọ́n fi ìgbà gbogbo ṣọ́ra wọn. Wọ́n dẹdẹ ara wọn kiri. Ilé olórogún kìkìdá ìyọnu ni ìyá ṣe báwọn nìyọ. Aláya méjì o, ikú méjì o, wàhálà méjì o, ìdààmú méjì o, nígbà gbogbo kì í sí sinmi, Ilé olórogún.
Wàhálà méjì kì í sí sinmi.
Èkíní yá ní tèmi ránṣẹ́, èkejì níyá ní tèmi ránṣẹ́. Méjì obìnrin òdenu ó lè fà kú wá ní o, àfikọ́kùnrin kan yà dẹ́jú sílẹ̀ o, kó lè rí mú ọ, ikú wà níbẹ̀ o. Nílé olóògùn. Aláya méjì o, ikú méjì o, wàhálà méjì o, ìdààmú méjì o, nígbà gbogbo kì í sí sinmi.
Ikú méjì, wàhálà méjì ni ọ́. Kì í sí sinmi.
Ilé olórogún.